À ń jìyà, à ń jìṣẹ́, people are dying. Ìlú tí ń bẹ̀ wọ́n sìn ẹjọ́ bí tá a bàjẹ́ rẹ̀ ó dá padà síbẹ̀ kí ló di 99 per litre.
Bọ̀tẹ́yìn bàbá náà lẹ́ni títa ríro la fi ń kọlà.
APC will not be a party. APC ò ní on ní structure. Ọ̀yọ́ pẹ̀lú tó fa problem gbà yẹn náà.
Aláǹgẹ̀rẹ̀.
Ó yá yìí pàápẹ́ ló dẹ́lẹ̀ ẹ̀kọ́ sí kẹrí ọlọ́run ìjà kó sí lógún State o, ẹ̀kọ́ sí kẹrí tó máa ṣe àtàlẹ̀ àtàlẹ̀ kí ló kàn ẹni tí ò bá wa tán tó sì kọ́ lára wa bọ́dẹ̀ ni wa mógùn náà mú wa.
Kí ló dé?
Alangere o, alangere lètò.
Ẹ kú déédéé àsìkò yìí sà.
Ẹ máa ṣe gan ni.
Ẹ bá kí gbogbo àwọn tó ń wà káàkiri àgbáyé sà.
Akígbẹ́ni tó wà káàkiri gbogbo àgbáyé o, ẹ kú ọbọ̀ ọjọ́ ṣe rí o, àkú ìlú yìí o.
Ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn tẹnu.
Orúkọ mi ni Alhaji Semiu Ṣòdípọ̀.
Alhaji Semiu Ṣòdípọ̀, ọmọ ẹgbẹ́ òṣèlú
PDP.
Ṣé kí n béèrè bó bá ṣe wù mí àbí kí n máa pẹ́ sọ?
Bó bá ṣe wù ẹ́ gan-an ni kò ṣe sọ o.
Bó ṣe wù mí.
Bó bá ṣe wù ẹ́ gan-an ni kò ṣe sọ o.
Kí ni fún mi ní PDP yín?
People's Democratic Party.
Àwọn tó wà pé ní.
Papa deceiving pikin.
Àwọn ló mọ ti rí yẹn, ń tọ́ra wọn jẹ nìyẹn.
Ẹ kò ń ṣe.
People's Democratic Party of Nigeria.
Of Nigeria. Ok, Alhaji Semiu Adékúnlé Ṣódípọ̀.
Bẹ́ẹ̀ ni mo ṣe ń jẹ́ o.
Ẹ jẹ́ ká mọ̀ yín díẹ̀ sà, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ yín díẹ̀.
Èmi ni balógun gbogbo ìlú Ìtòkù, èmi ni akínpọ̀tẹ́ gbogbo Ẹ̀gbá, bẹ́ẹ̀ ni mo jẹ́ àgbà akin àdínní gbogbo Ẹ̀gbá, kò tún wá jẹ́ bàbá àdínní ti ìlú Ìtorí.
Ah, oyè pọ̀ o.
À ń ṣe díẹ̀ díẹ̀.
Ẹ jẹ́ ká mọ̀ yín bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé, bọ́nà bí ń sí àwọn iléèwé wo lẹ lọ, ká mú bẹ́ẹ̀ yẹn.
Yes, Abẹ́òkúta yìí ni wọ́n bí mi sí. Mo lọ primary school díẹ̀ ní UMC Ẹlẹ́jà, but Ìbàdàn mo ti lọ parí primary school mi ní Christ the King Primary School lódò ọ̀nà Ìbàdàn. Mo wá lọ sí Bishop Phillips Academy ní Ìwó Road Ìbàdàn. School yẹn ni gómìnà Ọ̀yọ́ State jáde, Ṣèyí Mákindé Junior wà ní school.
Ẹ́ junior yín ni?
A ó jìnnà sí wa pàápàá, kò bá wá ní school pàápàá. Jìnnà sí wa ní school, kò bá wá ní school. Mo lọ sí HSC ní Ifẹ̀ ní Ọ̀yọ́ State College of Art and Science. Mo wá lọ sí UNAB. UNAB mo ti wá graduate pẹ̀lú agric management 1989.
1989. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ school yẹn ń ṣiṣẹ́ mọ́ bá ní kó gbogbo àwọn yẹn. Ẹni tó jáde pẹ̀lú agric science àbí?
Agric management là ń pè ń gbà, agric council ló lè ń jẹ́ sí.
Kílẹ̀ wá di politics?
Bó ṣe rí náà nìyẹn o. Nígbà tí mo jáde yẹn, báǹkì ló wù mí ṣiṣẹ́. Gbogbo àwọn tó bá ṣe agric ń gbà, torí agric pẹ̀lú báǹkì wọn ní nǹkan ṣe. CBN run program kan, agric ní kan bank, gbogbo commercial bank ló ní agric. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ àtàpátá dìde, wọ́n máa bá mi wá náà ni. Àwọn olóṣèlú tí mo ti bá ṣe UPN, wọ́n ló ń bá mi wá iṣẹ́.
Bí àwọn olóṣèlú wo?
Late Fọlá Omídìjì wà ní House of Rep nígbà UPN. Mo wá lọ bá a ní kó mú mi lọ sọ́dọ̀ chairman Gateway Bank, late Dr. Lọlápọ̀ Ṣónẹ́yẹ. Ó mú mi débẹ̀ pàtàkì ọ̀dọ̀ bàbá Ọlálẹ́yẹ. Ó ní dókítà, òun ní àwọn kan tó fẹ́ ṣiṣẹ́ ní bank. Ó ní àbúrò ìyàwó òun. Ìyẹn bàbá yẹn béèrè ọ̀nà lápò, ó ní àbúrò ìyàwó ẹ ọmọ bóni? Ó lọ́mọ Oǹdó. Ó lóun lè gbọ́ ọmọ Oǹdó mọ́ òun nítorí pé kọ́tà Oǹdó ti tán. Owó ìyàwó tóun náà ọmọ Oǹdó ni, tóun bá lè fẹ́ gba Oǹdó tó bá ń lé àádìsọ ni pé tó jẹ́ ìyàwó ni. Wọ́n lábúrò òun yìí ń kọ́ ọmọ àwọn òkúta ni. Oníkè wọn á bẹ̀rẹ̀ iṣẹ́ tó bá di October, pé òun fẹ́ gbé headquarter Gateway Bank kúrò òun Ṣàpọ̀n. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Ṣàpọ̀n ní Gateway Bank méjèèjì wà, branch ìsàlẹ̀, headquarter lókè. Òun fẹ́ gbé headquarter lọ sókè léwó, space àti wà kí wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́ next few months. Iṣẹ́ ní méjì sọ pé tí n bá lọ ṣiṣẹ́ bank, òun fẹ́ ṣe governor, wọn wo ló máa bá ń dúró tòun náà. Sẹ́mi ò lè lọ bank, máa mú ọ lọ sí party secretary kó wá lọ ṣiṣẹ́. Wàá mú mi lọ sí party secretary SDP.
Ẹ dúró sà, báǹkì ló ti wọ̀nyí kẹ́ ẹ ṣiṣẹ́?
Báǹkì lèmi tẹ́ ẹ mọ̀ lòun mi.
Wọ́n wá rí i pé akitiyan yín yẹn.
Ó ní pé a lè ti jọ ṣe UPN díẹ̀. Ó ti mọ̀ mí pé ọmọ yìí ó tà pa díẹ̀ ìwádìí inú ẹgbẹ́ àti create waves as if a small boy ní UPN gbà yẹn. Ó tẹ̀ ti mọ̀ mí dáadáa gbà wọ́n ti mọ̀ pé ọmọ yìí ní something to do in politics. Ó ní kí n máa lọ báǹkì, tí n máa lọ báǹkì, ta ló máa dó tòun náà? Òun fẹ́ ṣe governor. Wàá mi lọ sí SDP secretariat.
SDP secretariat.
Ní Open University nsìn ọ́fíìsì wa. Mọ́ mi lọ síbẹ̀ díẹ̀ dìgbà tí mo débẹ̀ náà, kọ́kọ́ gbàgbé kí n jókòó náà ni wọ́n mo ṣe fi wọn bí mo ṣe rí ṣé lọ́sọ̀ mi ní director of organization and publicity. Gbogbo TSDP.
TSDP.
Gbogbo tó dẹ̀ dì ń bẹ́ẹ̀ Tí wọ́n bá ṣọ́ bàbá wọ ọgbà yẹn, wẹ́ẹ̀ sẹ́mi ló bá kọ́kọ́ béèrè, torí gbogbo control machinery wọn wọ́n mi ló wà director of organisation.
Ok, politics tún máa ní machinery.
Ah, a fẹ́ ṣe primary election, direct primary là ń ṣe. Everybody ló ń dìbò.
Ẹ ṣàlàyé direct primary yẹn fún wa náà, torí àwọn tó ń gbò wá ń sìn.
Meaning direct primary ni pé primary election tó jẹ́ pé every card carrying member ló máa participate nínú ẹ̀, ló máa dìbò, ló máa tó fẹ́ni tó bá wù wọ́n.
Sọ́n máa tò sẹ́yìn ẹ̀ ni?
Ó lè jẹ́ poster, kò lè káàkiri, kò lè sí everywhere. A ti ní coordinator in each ward. Coordinator á gbé poster dúró báyìí, wọ́n máa tò sẹ́yìn làwọn á kà.
Irú ìgbà yẹn tó máa ń tò sẹ́yìn èèyàn yẹn, ṣé kò ń sí wàhálà pé lágbájá ò tò sẹ́yìn mi, tàmẹ̀dò ò tò sẹ́yìn mi?
Ẹni bá tò sẹ́yìn ló máa rí, tó bá tò sẹ́yìn ló máa rí, yóò máa tò clear line la máa wà, wọ́n máa tò sẹ́yìn wọn kò àlè máa kà kọ̀ọ̀kan.
Ohun tí mò ń sọ ni bí iṣẹ́ mọ̀ pé ń sìn tá a bá máa dìbò ń sìn, wọ́n ń tò sẹ́yìn èèyàn mọ́, à ń sọ sínú box ni. Now, irú tó ń ṣe ń sìn àtìgbà yẹn, ok, for example, ṣé mọ̀ pé lómi àgbowó lọ ẹnìkan pòun fẹ́ dìbò fún, tó dẹ̀ mọ̀ pé nǹkan ló máa dìbò fún, ṣé mọ̀ pé ó máa ń ṣẹlẹ̀ bọ̀ nígbà yẹn kò rọrùn. Tí bàbá tọmọ, tí bàbá ẹnìkan bá ń jáde fún ẹgbẹ́ kan, tí bàbá rí pọ́mọ ẹ̀ tò sẹ́yìn lágbájá, ṣé kò ń di wàhálà lásìkò yẹn?
Wọ́n lè lọ́jà ńlé wọn yẹn, ò lè ní kọ́ wa. Wọ́n lè lọ́jà ńlé wọn, wọ́n tó gbowó òkú ṣe parọ́, àríbi tó dìbò sí, àríbi tó dì sí. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ fọwọ́ náà, wọ́n ń ṣe bẹ́ẹ̀ fèmí náà gbà tó Tí máa kóyàn lọ bẹ̀ tó lè ń dìbò, tí máa ní kó dìbò sí.
Wọ́n ṣe fún yín? Ọ̀n ní tò sẹ́yìn yín.
Kò ní dìbò, tí máa ní kó dìbò sí, ó ṣe náà nìyẹn. Ó ṣe náà ni Ó ti wà tipẹ́ náà, kán gbọ̀tún gbòsì.
Ó ti wà tipẹ́. So ẹ ṣáà dìbò yẹn ń gbà yẹn ṣá.
Aṣáàdìbò yẹn ń gbà yẹn. Èmi mo dẹ̀ ń kọ́ gbogbo membership register every ward, office mi náà ń kó sí. Register tó bá mú ní ward ní báyìí ní original register tó register matter, torí pé direct primary ni. Membership register each ward, all the ward in Ogun State, office mi yẹn lọ́kàn rack báyìí tọ́tù sọ́fíìsì mi. Tí n bá gbé, tí n bá lọ dìbò nbí kan báyìí, tí n bá gbé báyìí, ìyẹn ni register tó máa lò ń bẹ́ẹ̀ tó lọ́n kó ń lọ original ló èmi mo ń keep ẹ̀. So I was so powerful ní àárín wọn. Tí bá ń sọ sórí fáwọn èèyàn, tí bá ń sọ fáwọn èèyàn nílùú Kẹ̀nẹ́, ọkì ní òfẹ́ gbá Awólọ́wọ̀.
Ẹ́?
Ìkẹ́nẹ́ township.
Ọ̀n dìbò.
Ọ̀n dìbò fẹ́ gbá Awólọ́wọ̀ ń bẹ̀, torí ẹgbẹ́ SDP, ẹgbẹ́ Awólọ́wọ̀ náà pè ní Ìkẹ́nẹ́ township. Anybody bá lè ó lè confront me, ọ̀n dìbò ń bẹ̀ fàgbẹ́ Awólọ́wọ̀, fẹ́ gbẹ́ SDP yẹn.
Ọ̀n ní dìbò fẹ́
Ọ̀n ní dìbò fẹ́ gbẹ́ Awólọ́wọ̀ that Ìkẹ́nẹ́ nìkan, Ìkẹ́nẹ́ township. Àdìbò ń bẹ̀ kọ́ máa pè wá lọ bẹ̀ ká má lọ ṣe operation bẹ̀. Alhaji Moliki ni admin secretary INEC.
Ta ló wá ń dìbò fún gbà tán dìbò fáwólọ́wọ̀?
Ẹgbẹ́ wọn lọ dìbò fún ẹnìkan. Àwọn kan wà lábú nílùú yẹn tó wọn láìka Awólọ́wọ̀ tó náà lágbára làwọn náà tó wọn láìka Awólọ́wọ̀. Olóyè wòlíì òkè nẹ́yìn ìlú ẹ̀ nílùú Ìkẹ́nnẹ́ yẹn, wọn láìka Awólọ́wọ̀ tó bẹ́ẹ̀, wọn tẹ̀ kí n dìbò fẹ́gbẹ́ yẹn. Tí bó bá ti ń bọ̀ báyìí, Alhaji Moliki yẹn wọn lábí secretary INEC. Bí ọdún Amosu tó ń lọ bí Amosu ní INEC ń sìn was a young graduate bíi tèmi náà, ó lè logistics officer wọn ìgbẹ́lẹ̀ close amúdání. Alhaji Níyì Adégbèrò, ẹ̀rọ tiẹ̀ of the whole ọmọ bàbá. Wọ́n ti mọ̀ra pẹ̀ bàbá tiẹ̀ ní deputy bàbá Awólọ́wọ̀ as a premier. So Awólọ́wọ̀, wọ́n ti mọ̀ra wọn náà pẹ̀lú àwọn Adégbèrò family. Á ti máa pè Adégbèrò tábìlì bá ń lọ bẹ̀, èmi ló máa mú lọ́wọ́. Àjọmọ́ wa ń kẹ̀lé ń jọ́ dìbò. Tá a bá ṣe operation wa tán, tí a bá rí pé SDP win, màmá ló máa pè wọ́n, màmá ìṣàdì ló máa pè wọ́n. Á ti máa pa Adégbèrò, á ti máa pè níyì, pè níyì, pè níyì. Àjọ máa dé kẹ̀lé báyìí ni. Tá a bá ṣe operation bọ̀, tó a rí pé a deliver fẹ́ fún Awólọ́wọ̀ family, sọ̀rọ̀ máa padà bọ̀ sábẹ́kúta every election. That's no election we don't go there.
Báwo lọ́wọ́ Awólọ́wọ̀ ṣe máa ń fi ńgbà tán bá rí pé àwọn aráàlú wọn dìbò fún wọn?
Kò ní kàn fìlú wọn ti mọ̀ pọ̀ kì í di.
Kí ló ẹrù pò fà á?
Ọ̀tá inú ilé náà ni. Ṣé mo kàn tó ń ṣe kinní yẹn náà? Bàbá kan náà lọ́ọ̀yà báyìí ní Ìkẹ́nnẹ́ yẹn, òun náà ní agbára, oní orúkọ bẹ́ẹ̀, ó ní agbára, oní orúkọ bẹ́ẹ̀. Ṣé mo pọ̀ èèyàn kì í níyì ìlú ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ìwòlì kan níyì ìlú ẹ̀ ní Ìkẹ́nnẹ́ township, lọ́gbogbo Ìkẹ́nnẹ́ local government, Ìkẹ́nnẹ́ township. That's no election máa lọ tá à ní lọ́bẹ̀ àmójú sí láti bá wọn tó kó lè wọlé ńbẹ̀. Ebi ìbò wọn tẹ̀ kì í yọ náà, that small township yẹn náà.
Township.
Gbogbo Yorùbá a máa para wọn ní Oǹdó, a máa sọ ní ètò ìdáwó lọ́wọ́.
So bàbá, ìbò dídì ńgbà yẹn, ẹ ti mo fẹ́ kẹ́ ẹ mú wa rán wa létí, ẹ̀yin ní òye ẹ̀, ẹ nímọ̀ ẹ̀, báwo ni ìbò dídì lásìkò yẹn ṣe máa ń rí? Ṣó máa ń ní wàhálà nù náà?
Ó ní wàhálà nù láti even before SD, nígbà UPN ló ti ní wàhálà nù. Jẹ́ kí n sọ sí UPN yẹn díẹ̀.
Ok sir.
Nígbà tí ìbò second term Ọ̀nàbànjọ ń bọ̀, Bísí Ọ̀nàbànjọ, bàbá wa ń bí Ọdúnjọ ló fèsì ẹ̀.
Bísí Ọ̀nàbànjọ.
Máa sọ nǹkan kan ṣe ìbò tó ń di pọ́lìsì à ń ṣe ń sìn kò dábì ti gbà yẹn. Ọdúnjọ was a commissioner under Ọ̀nàbànjọ. He was facing him squarely pé òun gbàdúpọ̀.
Ọ̀nàbánjọ èèyàn Ọdúnjọ ń commissioner yẹn, kò gba commissioner yẹn lọ́wọ́ ẹ̀. Láyé ìsìn, tó bá fi ẹ́ ṣe messenger and council, tó bá sọ̀rọ̀ sí governor ọ̀fẹ́ ayọ̀ ẹ́. Was something like that. Ọdúnjọ was in that cabinet throughout. Ó wà ní lands, ó gba lands lọ́wọ́ ẹ̀, ó ní pé lands òun rówó fund ara àgẹ́sì wọn, wọ́n gbé lọ bí ẹ̀ stab bẹ́ẹ̀ tó wọn yọ kúrò commissioner yẹn. Lẹ́yìn tó dìbò yẹn tán, tọ́dúnjọ bínú lọ sí NPN, lọ́sẹ̀ gba commissioner yẹn lọ́wọ́ ẹ̀. Ó dó sí commissioner yẹn báyìí túrú ni ṣáà lè ṣerú ẹ̀. Nísìnyí, primary yẹn ó le gan. Delegate la máa fi náà máa fi ṣe. Wọ́n wá pín delegate constituency. Àwọn Awólọ́wọ̀ kẹ̀, wọ́n ní formula kan tó lò tó tí ò fi fọ́ wa lẹ́gbàá, tí ò fi fọ́ Ọdúnjọ tálábà ẹgbàá láǹṣọ Ọdúnjọ, àwọn Ìjẹ̀bú Ọ̀nàbànjọ ló ń ṣe. Wọ́n ní ìbò tá a máa di on delegate yẹn will be according to the vote tí UPN receive 79. There are heavy vote in Ìjẹ̀bú fún Awólọ́wọ̀ 79. There are no vote in bí. So delegate tó kàn wá lẹ́gbàá was small. Abẹ́òkúta constituency one, wọ́n ní bíi 14 delegate votes. So constituency two, 17 delegates. Wọ́n wá lọ sí Àgọ́-Ìwòyè Lápòrú, wọ́n fún ọdún 104 delegates.
Ah. Ìyẹn lágbára o.
Ìjẹ̀bú-Igbó bí wọ́n rà bí 89 delegates. Òun ló gbé university bẹ́yẹn nìyẹn.
Eh?
Wọ́n di pé àwọn Ọ̀nàbànjọ náà bẹ̀rẹ̀ sí ṣe trade off: if you vote for me, I give you university. Torí ó nídìí àwọn ọ̀bùn yẹn. Gbogbo tó wà lẹ́gbàá gan kò tó nǹkan. Ṣẹ́rí ìbò constituency one yẹn, bẹ́ẹ̀ ni bàbá Ṣọlá ti wá deputy governor.
Deputy governor.
Ọ̀nàbànjọ tí wọ́n ní constituency two yẹn, wọ́n ní kí Ọdúnjọ kó lọ kàn tó bá wọn as delegates. Ó kàn tó wọn as delegates. Tí èmi pọ̀kà ló dìgbà tó lọ NPM pọ̀kà ló delegate kan ní delegate pẹ̀lú nǹkan bọ̀dá mi kan ló fún àwọn tó wù ló mú wọ́ọ̀dù wa nítòkù. Ó mú bọ̀dà jálùdò, bọ̀dà tó wù jálùdò ní bọ̀dà yẹn, bọ̀dà yẹn ló mú fúnra, kò pé wá sí kó tó mú. Constituency one yẹn, Ọdúnjọ tó lọ bá Ṣọlẹ̀ dù hall kọ́ wà ní Jẹmọ̀, Sọ́yà Hall náà ń pè. Ó ti máa fojú sọ hall yẹn, bóyá hall yẹn ti wà ń bẹ̀, Sọ́yà Hall bẹ̀rẹ̀ ti primary yẹn. Bàbá Akíndíkín Aláyàndé lọ́yọ̀ọ́, òun ló wá ṣe tọ́ọ̀gì tiwa ń gba yẹn náà. Tọ́ọ̀gì wọn kan wà, Olówù láǹkì, bọ̀dọ̀ Olówù, bọ̀dọ̀ Olówù àrínlẹ́sẹ̀ ló ń gbé. Bọ̀dá yẹn ní bàbá àti kìnìún yẹn, ó ní tóun bá gbé ọwọ́ lé orí tó pa yẹn, ó lẹ́jà ayọ̀ ń bẹ̀ ni.
Eh?
Ní Sọ́yà Hall yẹn.
Ṣọwọ́ àbádà.
Ọwọ́ ń báyìí, tóun bá gbé lórí tó pa yẹn, Ẹ̀jẹ̀ ayọ̀ ń bẹ̀.
ẹ̀jẹ̀ ayọ̀.
Ó wá di gòǹbé gan. Nígbà tí wọ́n lè yanjú ẹ̀, wọ́n ní kó pín fún wọn náà ni. Wọ́n ní 14 yẹn àbí 15 yẹn, kó pín ti Ṣọ́ládé kó lé by one sí tọdún jọ àpín ní alẹ́ dín Sọ́yà Hall. Àwọn tọ́ọ̀gì náà tó tọ́ọ̀gì ti wà gbà yẹn náà.
Tiwa ti pẹ́.
Ṣe la pín ìbò consensus one yẹn, ṣùgbọ́n bàbá Ọ̀nàbànjọ ti mọ ibi tí ìbò ń wà.
Tó wà.
Àwọn area tí ó wà concentrated gan, bẹ́ẹ̀ ni ìbò wọn wà. Alọ́dì ń St. Louis High School. Àwọn àjànàkú sì wà ní obìnrin. If you see àjànàkú, you see a man.
Àjànàkú.
Títí àjànàkú, you see a man. I was talking of 79, 80, 83.
79, 80. Ogun State politics then.
Then we are talking between 79 and 83 lọ́rọ̀ Ọ̀nàbànjọ ọdún jọ tí mo ń sọ yìí náà. Between 79 and 83 ni. N tó ń ṣe ń gbà yẹn tá kì í ṣe mọ́, tó yẹ kí wọ́n èròjú mọ́. Ńgbà wọn fẹ́ create wards, máa ní Ṣẹ́gun Ọkọ̀ Ewo, that student union leader, wọ́n lọ fi ṣe chairman OGSIEC. Wọ́n lọ fi ṣe chairman OGSIEC. Speaker wa, ọmọ rẹ̀ mọ́ ni, gbàgbọ́ orúkọ máa nà báyìí, mo dẹ̀ mo close máa ọmọ ẹ̀. Wọ́n fẹ́ ṣe primary second term, ọ̀kẹ́ wo bá face ẹ̀, ọ̀kẹ́ wo bá fẹ́ nà náà máa láti randi àwọn gbọ́dọ̀ speaker, gbọ́dọ̀ speaker, wọ́n bẹ̀ ọ̀kẹ́ wo kó dúró fún ẹni nǹkan mi. Wọ́n fẹ́ kówó ṣe chairman OGSIEC. Wọ́n fẹ́ create ward tàdé ń ṣe jágéjágé káàkiri. Ṣé lọ́kẹ́ owó kọ́kọ́ recommend wards across the state, wá send ẹ̀ sí local government kankan ká criticize, ká wò ó. Nígbà tí wọ́n máa ṣe náà mú Ìtòkù tèmi tiwa tọ́jọ́ ìmá gọba tó ní Ìtòkù àgọ́bà máa jẹ́ one ward. Bí ọmọdé àwọn ò tiẹ̀ mọ̀, alájẹ ẹlẹ́kẹ̀ ògùn ọ̀lú láti sóríà ló wà bá wa pa èèyàn mọ iṣẹ́ ẹ̀ mọ̀ pé àgọ́bà ti Tòkó ṣíà contiguity ni kò tẹ́ yé mi sí. Tí n bá kúrò ní Tòkù, tó máa ní lọ́ba máa yọ ságọ́bà ni bá a ti bá ti kó ah, ó ní mi ò mọ̀ kọ́ láàrin méjì yẹn kéńtà wà, Ìgbórè wà. Mo ní láàrin Ìtòkù kí n láti Tòkù ságọ́bà ń bí. Mo wá kọ petition kan sí OGSIEC yẹn, why Ìtòkù should not be merged with Àgọ́bà. Mo ti rántí topic ẹ̀. Wọ́n lè pè mí sẹ́tínà nìkan má defend ẹ̀. Wọ́n wá sẹ́tínà, wọ́n wá jókòó kọ́lẹ́ wá defend ẹ̀. Mo dẹ̀ defend ẹ̀. Ṣé wọ́n yọ Ìtòkù kúrò lára Àgọ́bà?
Àgọ́bà.
Yẹn wá ṣe fún wa gbà tó wá burú, wọn gbé wa Àgọ́kò, torí wọ́n local government ní gbogbo ẹ̀kọ́ sí north and south. Ọwọ́ Àgọ́kò ẹ̀ tó wá wọ̀sùn wá ń Tòkù, torí pé Àgọ́kò wá jù wá lọ bí ẹ̀mẹ́tẹ́ ọ̀nà mẹ́ta. Àwa jẹ́ minority ń bẹ.
Ìyẹn náà tún fi pé àbátẹ́ dẹ̀mọ̀ káwọn lè fẹ́ káwọn ló fẹ́ gòkè.
Kádúró lágọ̀ọ́bà.
Apá wa sì kọ́ àgọ́ba àgọ́ òkú ètò wa lé alágbára ẹ̀kọ́ lágọ̀ọ́ òkú ńlá fi dìbò. A fẹ́ ṣe council election náà lé wa kúrò ní gọ́ọ̀mẹ̀ntì yẹn. Gbàtà gbé ẹ̀ lágọ̀ọ́bà yẹn kọ́kọ́ sọ wá di wọ́ọ̀dù kan. Gbàtí military dé náà rí máàjì gbogbo àpàrà wọn lè má jọ àgọ́ òkú. Gbàtà wọn ṣe sọ wá di wọ́ọ̀dù kan yẹn àti ṣe primary, ẹnìkan ti yọjú ká tó ṣe primary náà. Tí bá sọ story primary yẹn báyìí, mi ò tí ì gbọ̀n báyìí ni. Between Alhaji Hasan Akíyẹlẹ ọmọ Akíyẹlẹ pẹ̀lú bọ̀dá mi kan Dọ̀tun tún wá ṣe, wọ́n jọ du councillor yẹn, very tough. Adigun ẹ̀ mẹ́ta ṣe lọ ń draw. Tákìbọ̀ ti gbọ́n báyìí ni ẹ̀gbọ́n mi tí mo support láti wọlé torí àwọn alákàwé ń bẹ̀, wọ́n yára tún fún wa. Ìjọba bá mi kọ Akíyẹlé, màá tún bá ka Akíyẹlé tún wá ṣe kẹlẹ̀ mi ń support tẹ́ ẹ bá jọ ọmọ mi bá mi kọ Akíyẹlé síbi.
Ẹ̀ tó kọ́.
Kí n tẹ̀ ti mú kan ṣoṣo báyìí, kí n ti yí kó ní kí Akíyẹlé náà bàbá tó bá ń ka Akíyẹlé kó jí Dọ̀tun mo kọ síbẹ̀, kó ti lọ jù síbẹ̀ àti wọlé by one adìlẹ̀ mẹ́ta ṣe là ń draw. Omídìí tó wà ní House of Rep yẹn lọ ní wọ́n kọ́ conduct ẹ̀, wọ́n ló mọ̀ tó wọ́n ń ṣe, ó bá ra pépà. Akíyẹlé ló kọ́kọ́ mú ṣe ló mú no, ṣé ní tí wàá ṣe mú yes, ó wá ní councillor yes or no, councillor yes or no. Eventually kan tó ṣe yẹra election, Buhari dé, ó sack gbogbo wa.
Èèpà.
A lè ríbi dìbò yẹn. Pàtó Buhari dé lọ́sẹ̀ wà pé wọ́n gbé wa, ẹ má lè gbé wọn lára wọn náà fẹ́ àgọ́ ọba.
Ẹgbẹ́ wọn lọ àgọ́.
Wọ́n dà mọ́ àgọ́ òkò.
Ìrìn àjò yẹn náà pọ̀, bàbá.
Àti wà lára.
Gbogbo bàtẹ sọ ẹgbẹ́ UPN.
Ẹgbẹ́ náà sì gbogbo yẹn sọ ọ̀rọ̀ UPN ni.
UPN.
Nígbà tí gbogbo yẹn lọ tó ń sack gbogbo wa, tí Buhari dé tó ṣe díẹ̀, Babangida dé. Babangida ló ṣe ẹ̀ sí ẹgbẹ́ ẹ̀ right or left tó ń gbìngbà yẹn, ebi to the right, ebi to the left ló fẹ́ NRC and SDP. Láṣẹ SDP and NRC.
Ok, ká tó lọ síbẹ̀ yẹn sà, ìgbà tí Ọládípọ̀ Díyà jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, ẹgbẹ́ wo lẹ́yìn wà ń gbà yẹn?
Ló ń dà Abacha nìyẹn. Ẹ̀ ló ń dà Abacha, UNCP là ń ṣe.
USDP.
UNCP là ń ṣe ń gbà yẹn. Ẹ̀ka ṣe UNCP náà ti fẹ́ wọlé ìbò pàápàá, àti ṣe UNCP yẹn àti dìbò lógùn State kó tó di pé ó kú díẹ̀ ká ṣe general election àti assembly. UNCP ti control assembly tó pọ̀, àti ti múra àti ṣe governor. Few days to the governorship, ó ní Abacha kú, gbẹ̀tún dàrú.
Ìrírí yín ti pọ̀ nídìí iṣẹ́ òṣèlú o.
Ṣe díẹ̀ ń bẹ náà.
Mo tiẹ̀ gbọ́ pé ẹ ti ṣe caretaker chairman Abẹ́òkúta South.
Ah yes, I was caretaker ní.
Ṣe gbogbo bàtà yìí ṣe caretaker yẹn, ṣẹ̀rùbà wọn ò tí ì ṣiṣẹ́, wọn ò tí ì ṣe chairman bẹ́ẹ̀?
Tó ń ṣe olùbọ̀ wọn ti kọjá ń gbà yẹn. Tí gbígbà táwọn kìíní ni wà tá ń ṣe zero party ṣe nǹkan nìyẹn. Ní PDP ni mo ti ṣe caretaker.
PDP.
PDP was 2003.
2003.
Kí ni mo ṣe caretaker mi.
Ìrìn àjò yẹn pọ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ yín sọ̀rọ̀ látàárọ̀, mò ń wojú yín, mo dẹ̀ mọ̀ pé ẹ máa nà tán fún wa. Bó lọ́dọ̀ tí ń lábẹ́òkúta?
Mo sọ pé Ìtòkú ni mí, Ìtòkú ni ìyá mi, torí bàbá mi.
Ìtòkú jìnnà sí Kéńtà.
Yes.
Ẹ rí pójú ẹ̀yìn àti ìyá yìí jọra.
A kò tẹ́ lè jọra o, tó ojú wa ò lè jọra rárá o.
Ọmọ Kéńtà ni.
Ìyá yìí ṣe máa pẹ́rẹ́ kí n tàtẹ́ inú tẹ̀ ń gbàgbọ́ rárá.
Ah, ẹ bàbá dé o.
Nígbà tó ń pariwo pé bàbá pupa ni bàbá ìyá òun o.
Ká ní bàbá pupa náà ṣe rí, mo ṣe máa ń ju ìfàwọn èèyàn. Mo ní kí lèèyàn ṣe máa pé òun ọmọ ibì kan, 2003, that's 23 years ago, ló ti wà ní gọ́ọ̀mẹ̀ntì lẹ́kọ̀ọ́, tó tẹ ìrántí ilé ìyá ẹ̀yìn rárá rárá, tó tẹ ìrántí kí n tẹ̀ dé ilé ìyá mi rárá, tó lè sọ pé à káàdì akáàdì kan tẹ sọ pé à ọmọ àǹtí mi máa tẹ ẹni kẹ, ọmọ ọdún mélòó ni ìyá yìí? 50 something ni now. Tí ìyá ẹ̀ bá wà láyé, kò lè ju 70 something lọ ní agboolé yẹn. Táwọn sọ pé àrẹ àǹtí lágbájá, àbúrò mi ni ìyá ẹ̀, kò sí. Wọ́n kàn ń sọ náà ni, kò sí. Bàbá pupa nǹkan ọmọ ọdún mélòó bàbá fẹ́ jẹ́ tó àlè ní sọ pé àbàbà pupa àá ẹ̀gbọ́n mi ní kẹ́ àjọṣe, kò sí. Wá wà ní gọ́ọ̀mẹ̀ntì láti more than 20 years ago, ó tẹ ẹ̀rọ à ń ṣe Lísàbí Day, ó tẹ ẹ̀rọ ti pé ó kàn ẹ̀. Àwọn tó ṣe politics lẹ́kọ̀ọ́ tó ń jẹ́ mọ́ bí wọ́n wà o. Speaker Èkó Ọbaṣá, ó joyè ń jẹun, ó jẹ lẹ́gbàá o. Ọ̀tún Ẹ̀gbá lónìí, council chairman lẹ́kọ̀ọ́, ó jẹ lókè ọ̀nà tó wá jẹ ọ̀tún gbogbo Ẹ̀gbá o. Tí ẹ bá padà wà lẹ́kọ̀ọ́ fẹ́ ṣe politics ní kì í ṣọmọ wa. Ẹni tí ò yọjú síbi tá a rí rí ó rántí ìgbà tí gómìnà wa dé yìí, wá dé dọ̀lọ́mọ Kéńtà dẹ̀ nìyẹn. Ah ah, Kéńtà ń ṣe Lákìjẹ́ náà dé every year. Ọmọ ayélujára máa wá láti lóyìnbó ni wá ṣe Lákìjẹ́ náà dé. Ó máa wá láti Èkó, wọ́n ṣe Alákéńtà dé, ó máa wá láti Èkó. Ó wá dìgbà tí gómìnà wa dé ìlú wa di ọmọ tó bá ń júwe ìyá pupa. Èèyàn pupa mélòó ló wà láyé? Ṣé Kéńtà dúdú náà ń jẹ́ Kéńtà ni? Ṣé Kéńtà jẹ́ Haúsá dúdú gbogbo wọn? Gbogbo ayé ni pupa ní Kéńtà. Mo gbọ́ pé fẹnu rẹ̀ sọ̀rọ̀ pa pé èmi Ẹ̀gbá ni mí, ọmọ Kéńtà ni mí. Mo dẹ̀ ti ń béèrè lọ́wọ́ Ọmọ kéńtàrúwo ni tiẹ̀ tó ọmọ àlè kéńtàrúwo ni tiẹ̀ yìí. Gbórí kí kéńtà ní gànràn, ní kéńtà ní gànràn. Àdébájọ́ ọmọ kéńtà nìyẹn. Ipa àgbà tí òṣòwò lọ́mọdé kì í máa wálé kò sí ń bẹ̀. O ní owó, ní influence, ní gbogbo ẹ̀. Obìnrin lè yá ẹ, obìnrin lé anywhere. Ó ṣe wá dìtà sọ pé ọmọ kéńtà nìyẹn. Ah ah, tí o tẹ̀ ti sọ léyìn ẹnu pàápàá ṣáà wa tẹ̀dẹ̀ nìyẹn rárá, ṣáà wa mọ́ rárá náà.
Well, àwọn ìbéèrè yẹn ṣì pọ̀, mo kàn fẹ́ ká máa mú Ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní.
Ó yá, ká máa mú.
Honourable Ladi Adebutu, your aspiration this time is unreasonable. Bẹ́ẹ̀ mo tún pè lórúkọ kejì, mo ní affront ni. Yes, it is an insult.
Kò yé náà ni, kò rí, kò gbọ́ rí ni. Mo máa ń béèrè lọ́wọ́ wọn, jọ́ọ̀lá zone, jọ́ọ̀lá jókòó zone governor state rí? Kò sí. Àwa olóṣèlú tó bá ti rí òkú tó tó erin làwọn fi ń fà á. Olùkọ́ ń wá the best of our material gbé jáde ni. Máa ń sọ fún wọn, mo ní àwa olóṣèlú yìí, àwa yìí náà la jókòó ní 99 tá a ní kí Julius Martins Square gbàgbàpọ̀ tí ìbò ló ń da PDP.
Yeah, Jubril Martin Square.
Martin Square. Ó gbàpò tí yẹn, ó lose. But 2003, àwọn ènìyàn la jókòó ta ni à Rẹ́mọ ló dẹ̀ kan o, nítorí wípé Ọ̀nàbànjọ ó lè ṣe governor ń Jẹ̀bú. 99 yẹn ṣá, Ọ̀nàbànjọ yà ó mọ̀ kò ṣe governor pé Jẹ̀bú ní ká tó gbójú mọ́ pé Jẹ̀bú pè, torí pé a ti rí material kan, a rí young man engineer tó dájú gbé nínú Gbẹ́ngà Daniel ńlá dẹ̀ fẹ́ lò, a lè create narrative míì báyìí. Ìjẹ̀bẹ́ ti ṣe Rẹ́mọ ló dẹ̀ kan, kò ṣe kan Rẹ́mọ ní 99 pátá lè yàn bẹ́ẹ̀, kò ṣe kan Rẹ́mọ 99 pátá lè yàn bẹ́ẹ̀. Fúnra olóṣèlú ló ń create tí tó bá ń wà náà, tó bá ń wà to support ourselves. Kò sẹ́ni tó ibi tó lè bá rókù tó bá tó erin òun là fi ń fà. Gbọ́dọ̀ sọ fún mi láti pàpọ̀ tí kúrò Rẹ́mọ, ó ti lọ sódò gbólú lè yà ẹ̀. Is it not right? Governor Amosun, wọ́n ti dìbò local government mẹ́rin.
Mẹ́rin.
Mẹ́rin ni Amosun ti fi dìbò.
Èwo là kọ́kọ́?
Ewékòrò ìfọwọ́ senator àkọ́kọ́. Governor àkọ́kọ́ ẹ̀, ó ṣe l'Abẹ́òkúta North. Governor kejì, wọ́n ṣe l'Ọbáfẹ́mi Owódé lájúra. Senator tó ń ṣe gbẹ̀yìn, Abẹ́òkúta South ní Tòkò.
Láti ṣe.
Wọ́n ti ṣe is free, gbogbo ẹ̀ ló entitled sí. Dádì lè jókòó Rẹ́mọ kó ṣe kó contest ń bẹ̀ lé bàbá ẹni yẹn, ọmọ ọba nìyá ẹ̀ lódògbólú, kó lẹ̀ lódògbólú. Kò sì kan tó wrong bẹ̀rẹ̀ rárá. O lè shift ground bó ṣe wùn ẹ́. Ìtòkù mo ti ṣe wọ́n tẹ́lẹ̀, ó lè mo shift sítorí lé bàbá mi lónìí, lé bàbá mi mo ń ṣe Ìtòkù ẹ̀. Mo ti bẹ̀rẹ̀ politics, wọ́n create word nítòkù, mo sọ fún mi mo ṣe nítòkù. Mo lè láti move sílé bàbá mi nítorí what is wrong in there?
But what is happening to the structure of PDP in Ogun State?
Ah, ẹ̀bí tó jẹ́ èèyàn bá fọ́ bí PDP ṣe rí ìyá ẹnìkan gbà. Explosion tó ṣẹlẹ̀ ní nígbà tí ẹgbẹ́ bá kún jù náà, ó lè ṣe ṣe kó rí bẹ́ẹ̀. Sometimes internal wranglings pọ̀, too many gladiators bẹ̀rẹ̀ sí ní jà jà láàrin ara wọn. Internal fighting yẹn ló create problem fún wa látijọ́ yìí. We been able to resolve that and we are coming back. Senator Iyabo is back. Nígbà tá a máa kúrú, tá a máa fọ́ yẹn náà, Iyabo was a critical factor in the infighting.
Yes. Ìyábọ̀ Ọbásanjọ́.
Iyabo was a critical factor in the infighting, but this thing, everybody is coming back, everybody is coming back àti realize pé we have to do it together and we are coming back.
Ṣé mo pé Ìyábọ̀ ti contest under APC as governorship candidate in Ogun State?
Nígbà tó débẹ̀ náà lórí àtúkò ń jẹ́ what is a party. APC will not be a party. APC ò ní ọ̀ní structure, ọ̀ní kankan ju kan pàṣẹ ara wọn, akọ ẹ̀kọ́ apá pàṣẹ ara bó ṣe wù. PDP náà ti ń dìbò primary election, PDP lè ti ń gbọ́ primary wo lẹ gbọ́ lé APC rí rí? PDP ní party, Democratic Party, PDP láti ń gbé democracy lẹ́ báyìí, kájọ máa dìbò. Ó pẹ̀lú tó fún problem gbà yẹn náà, a gbọ́dọ̀ dìbò, a gbọ́dọ̀ rí gbogbo, a gbọ́dọ̀ participate nínú ẹ̀. Ìyábọ̀ náà rí i pé nítorí rí bí a ṣe ń ṣe PDP, ọ̀n ṣe APC bẹ́ẹ̀. Ohun tó yẹ kó rí gbà náà ni pé kò sí òótọ́, kò sí party, kò sí democracy bẹ́ẹ̀ náà ní kó rí. A rí i pé ah, ṣé ọ̀run Nàìjíríà mi kọ́ lóòótọ́ wà? Ṣé òótọ́ wà nínú tó ń ṣe báyìí náà sí? Ṣé ó yọnu iṣẹ́ àwọn pé òótọ́ wà? Ṣé bí ìlú ṣe rí ó yọ pé òótọ́ wà? Gbogbo irọ́ tó ń pa fún wa, economy máa rise, à ń jìyà, à ń jìṣẹ́, people are dying. Ìlú tí ń bẹ̀ wọ́n sìn ẹjọ́ bí tá a bàjẹ́ rẹ̀, ó dá padà síbẹ̀. Képo di 99 per litre, kápò rice di 7,000 per bag. Ẹ bá dá padà síbẹ̀ ibi bí ìbàjẹ́ dé yẹn, ẹ bá wọn dá padà síbẹ̀ gẹ́ẹ́, kó máa bàjẹ́, kó bàjẹ́ yẹn, kó fi lè síbẹ̀.
But ẹ̀yin bàbá náà lẹ́ni títa ríro la fi ń kọlà, pé tó bá doge tán pé ó máa tún fine.
Ṣé bí kíta ìlà yẹn kó bá wá list kú, ṣé ìrọ̀lẹ́ kó lè kó fẹ́ ṣoge, kẹ́kẹ́ kó fẹ́ ṣoge, kó lè máa gé lọ́rùn, kó máa kú báyìí, kẹ́ni kó máa ṣoge yẹn lọ. Ìyẹn lè máa ṣoge irú ẹ, ẹ lè máa tàn wá jẹ ẹ títorí ẹ̀yin lówó, ẹ̀yin gbádùn. President ra new jet, ó yà president jet, ẹni kan ra SUV Kíní fún gbogbo National Assembly, ìyàwó president ń rà. Ẹni kí àwọn tó ní, àwọn tíṣà tó ní mọ́tò ẹgbàá ń di wọn. Tó bá dé primary school, school field, ọba ní mọ́tò rẹpẹtẹ, can they afford to fuel it? Gbogbo èèyàn lè sọdọ́ lè ṣí. Kò sẹ́ni tó lè rówó jẹun mọ́. Nàìjíríà ò rí báyìí lánàá. Kò sẹ́ni tó lè jẹun mọ́. Anybody ò lè ṣe bẹ́ẹ̀ lé. A lè take care ọmọ wa mọ́. Ṣé ní tó bá jí láàárọ̀ kan ní fọ́mọ ₦500, ìyá tó mú ọmọ mẹ́ta tó fún 500, ó di 1,500, òun náà ṣì máa jẹun. 500 tó fọ́mọ yẹn, ṣó ká ọmọ yẹn?
Ó ká o.
Wọ́n kọ́ lọ kó tún jẹun. Gbogbo ọmọ school ti daṣẹ́wó tán. Their parents cannot feel them. Ẹni tí a là ń kọlà, àwọn ọmọ tábà yé ẹ̀jẹ̀ yẹn ń kọ́ jọ́ làwọn yẹn máa padà wá. Ọmọ tí ó tààrò wọn lọ school máa wọ mo ṣe ẹ̀gbọ́n kan lé kọ́ máa lé ọmọ yunifásitì school torí owó. Ó yà mí lé pẹ̀lú àwọn yunifásitì wọn lè wá rí o. Ta ló máa jà torí owó? Èmi tí rascal máa fún mi lówó eléyìí màá tún nà tí ni máa náwó yẹn. Nígbà tí mo jáde, wá fún mi fọ́ọ̀mù kan kí n lọ sí bursary, gbowó tí n bá jẹ wọ́n kọ́ wá ṣírò ẹ̀, wọ́n ṣe ìṣirò owó tí mo jẹ wọ́n fún mi. Mo ṣe wá sán kéèyàn lọ class, kò lọ lọ́mọ yunifásitì kó jáde, ó sanwó. Bó tẹ bó sanwó tẹ lè wọlé ńsìn, máa sọ kọ́ máa sọ 300,000, máa sọ 400, even federal universities kápẹ́ ń yá wọn lówó. Kí ni nọ́ọ̀sì? Why you borrowing them money? Ẹ fẹ́ yá, ẹ bá wọlé tán, ẹ fẹ́ yá wọn lówó tó bá wọlé tán. Ọmọ tó yá àkọ́kọ́ sọ three bí 400,000, ẹ sì fẹ́ yá lówó ńgbà tó bá wọlé tán. Ṣé ìyàrá owó yẹn san? Ṣó bí ẹ̀rí 300 san? Ká sọ fún pé títà lérò lẹ́ ń kọlà, ẹ̀yin ń gbádùn, ẹ̀yin ń jayé, ẹ̀ ń náwó yá ọmọ yín ná. Ẹni kí ọmọ kálá àlùfáà kọ́ fara dáadáa. Kí ni èwo tó ń ta kí láì máa fi dáná? Kò sí gi, kò sí gáàsì, kò sí ná. Irú economy rú làwọn olú ìyàrá fi ń jẹra wa yìí. Kàbádìká ní sùúrù ẹni àwọn kan ti ń ṣe economy ò balance, kò balance, à ń gbélé àyà ń ṣe lọ. Ah, eléyìí ò bójúmu rárá o. Kò sí tó ń jẹ́ gbẹ́mbẹ́ o.
Wẹ́ bàbá, ẹ jẹ́ ká padà sógun State wa yìí. Ìdìbò ló ń bọ̀ yìí, 2027 ti wọlé tán. Ẹgbẹ́ méjìdínláre tó ń ta kàngbọ̀n bá a ṣe ní Ládé Adébútú náà la ní Solomon Adéọlá Yáyì. Kí lẹ fẹ́ bá gbogbo ọmọ ìpínlẹ̀ Ògùn sọ nípa àwọn nǹkan tí ẹgbẹ́ PDP ní lọ́kàn láti ṣe nígbà tẹ́ bá dépò gómìnà?
Yes, gbogbo ọmọ ìpínlẹ̀ Ògùn, ojú PDP ní ká máa wò, torí mo mọ̀ ìpínlẹ̀ PDP bá débẹ̀, wọ́n máa ṣe dáadáa. Wọ́n ní program tí wọ́n máa ṣe. Ládì tí ń sọ̀rọ̀ ká dá council padà sí council ti wà. Àwọn náà ti chairman council rè. Ewu tí council ń fowó ṣe. Nígbà tí mo dá àdúgbò yìí, nínú gbóni gbogbo ọ̀nà bíbá ìwà, èmi mọ̀ pé Àjànàkú, when she was the chairperson, ó ṣe bridge sí bíbá yìí. Many people don't even know. Igbó kúnbò ni. Ah, bridge wà bí a ṣe bridge sí bí. Báyìí mo di council chairman, mo wá open bí up. Títí ò kọjá bí ilé mi wáyé, títí ò lọ sí bẹ́tọ̀ ọ̀nà àrùjẹ o, títí ò kọjá bí ilé mi wáyé, títí ò lọ ọ̀nà àrùjẹ nígbó ni. Ebi mo kìkì wà báyìí, mo di council chairman, council ẹgbẹ́ bulldozer sí náà rí bridge ń bẹ́ẹ̀. Mo wá sí some little laterite. Ó jìdí wá ṣe nǹkan Kútọ̀, Kútọ̀ community náà fẹ́ gbà ward. Gómìnà wá wá síbẹ̀, mo wá náà gàbí tí wọ́n gbà jáde ni lónà ọ̀nà tẹ̀ wá ń bí, ọ̀nà wà ń bí. The following week lọ́nà kọ́ bẹ̀rẹ̀ sí látìtì, kọ́ bẹ̀rẹ̀ sí látìtì. Council lówó ń náwó. Ẹ wá kí mo lọ́gbọ̀n, ẹ wo complex tó kọ́ sínú àké láti ìgbà tí APC ti bẹ̀rẹ̀ lọ́dún 16 wọn. Kí ni council lè lọ sí pọ̀ sí? Àfikún wá wá developer kiri ẹ̀kọ́ ṣọ́ọ̀bù nkútọ̀, ẹni kọ́ wà láti 7 7 million.
Seven.
7 million lọ́ta ṣọ́ọ̀bù kútọ̀ o. Ṣọ́ọ̀bù tó rí lẹ́gbẹ̀ẹ́ tí ìbò tó ń gbà yẹn tó wà lórí títì yẹn. 7 million ló ń ta kankan. Ọjà wọn ló máa kó síbẹ̀. Ọtí kó sáàrin ọjà Kútọ̀ ń sìn àwọn Kútọ̀ protest protest, gbé bulldozer sí. Ẹwọ́ Kútọ̀ lọ rẹpẹtẹ. Ẹ̀ńkọ́ ṣọ́ọ̀bù, wọ́n máa lọ gbé fún developer kan ni. Tí wọ́n bá kọ́ tán, ó lè nìkan mú 10 10 million owó ṣọ́ọ̀bù kankan. PDP akọ́ ṣọ́ọ̀bù nítòkù, àtún fún wọn ní rebate bí oṣù 6 kọ́ máa sanwó. Pàtẹ disturb yín fíìmù àfikún à disturb yín, ó kẹ́ ẹ má sanwó owó ṣọ́ọ̀bù ọjà. 1,500 ló ń san lọ́dún nígbà yẹn. Ló mọ́ ń sọ fáwọn èèyàn, ọmọ bí mi ti gba ṣọ́ọ̀bù ń Kútọ̀ kí n tó nítòkù, kí n tó gbọ́ nítòkù, ẹja dúdú lẹ́ńtà ṣọ́ọ̀bù ₦50, ₦100 lọ́dún. Ó dẹ̀ di tó ń lọ bí 500, ₦700 lọ́dún. Ẹ wá kọ́ ṣọ́ọ̀bù sẹ́ni kí wọ́n sọ 7 million. Ẹ máa tà fáwọn ìyàwó yín láti kò máa lọ kó wọn láti kò máa tà fáwọn ìyàwó yín. Ṣé ará Abẹ́òkúta wo ló ẹni tọ́jà ní Kútọ̀ yìí olóòlè kò 7 million kò fi ra ṣọ́ọ̀bù? That's kind of government tán láti make sure pé ìjẹ́dẹ ìtọ́jà ń bọ̀. Ìyá ìtẹ̀ burú jù yẹn lọ tó ń bọ̀ láti Èkó yìí o.
Kí ló dé?
Yé, láti Èkó yìí mi ló ń bọ̀ bọ̀ o. Wọ́n ń bọ̀ wá lùwà yìí. Tèkó yìí tún máa lera. Ó tún máa nira. Torí kò sí tó ń wá bẹ́ẹ̀, ẹ kò sí tó ń wá bọ̀ jù kọ́ ohun tó wá ń bàṣẹ náà nìyẹn.
Ẹ gbogbo ìtàn tí ń dà sílùú nǹkan, ẹ mọ̀ pọ́n empower àwọn èèyàn gan.
Bọ́n ti rówó tó fẹ́ yẹn power lu yẹn, ṣé bó ń ṣòwò ni?
Àbọ̀ owó tó fi ń dà sí ìlú yẹn, ṣé bó fi ń ṣòwò ni? Ṣé kò ní pa owó yẹn náà tó bá débẹ̀ ni? Ẹ̀tàn jẹ nìyẹn, pàkúté nìyẹn. Ẹni máa mẹ́kú bá dẹ̀ pàkúté lẹ̀ báyìí, á bu oúnjẹ sójú ẹ̀ báyìí. Ìbá wọ oúnjẹ yẹn lọ báyìí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ẹ̀ pín sí. Ká má kó sí pàkúté oúnjẹ tó fi sójú pàkúté fún wa nìyẹn. Ká má kó sójú pàkúté, má jẹ́ ká kó sójú pàkúté rárá. Ẹni tí ò mọ̀ wá rí, tí ò bá wá ṣe rí, àwa lọ gbé ibi báyìí, civil service state ni wá ń bí báyìí o. Bá ṣe rárá ń ṣe wá yìí o. Wọ́n gbé mi lọ sí kò, ìyàwó mi lọ gbé lọ. Kò pẹ́ tí wọ́n tó dé kò, mo kọ̀ ní message lórí fóònù mi gbà. Wọ́n ní mọ́tò mi ti commit offence, wọ́n ní màá san 20,000 fine. Mo ti sọ kí dábàá kí tó rí alábọ̀ tí ń sọ̀rọ̀ sí gan, mo rí ó lọ jáná ni, ó lọ jáná lẹ́kọ̀ọ́ ni. Ṣé mi sọ fún ẹ? Mo wá pé ó lóun ò jáná, òun tẹ̀ kó traffic light, ó jáná kẹ̀. Wọ́n wá ní link wà nínú message mi kí n wò. Mo á rí mi link, wọ́n ní sọ pé paper mi ti expire few weeks after. Nọ́mbà Abẹ́òkúta sáà tí mo gbà sí mọ́tò mi, Abẹ́òkúta mo ti ń lò. Wọn ò rí pé expire, ẹ ò dá dúró, ẹ check ẹ orí internet náà ti mú paper wa ti expire. Àwọn tá a l'Abẹ́òkúta mélòó ni paper wa expire ní gbogbo wa?
Ẹ̀ ṣé n tẹ́ ń sọ ni bó yẹ kí pépà wa máa expire?
Tó bá tẹ̀lé expire, ṣé ẹ tẹ̀lé mú mi ẹ̀ sọ pé yé báyìí kí n tẹ̀ lọ sún àbí ó jẹ́ paper orí íńtánẹ́ẹ̀tì.
Ẹ ayé ti lu jára.
Ṣé yẹn dá kó máa kó bọ̀ yẹn lẹ́gbàá àfẹ́ yẹn lẹ́gbàá?
Ẹ inú ẹ̀ máa ti wé wá bá 20,000 lọ ní kẹsàn.
Fine, orí atẹ́gùn náà ti mú mi.
Ìpa.
Orí atẹ́gùn náà ti mú mi.
Ẹ̀dùn náà, ṣé gbogbo yẹn lọ?
Ní o solar tó wá ń sọ nísìnyí kò sí ná. Wọ́n ní gbé solar plate sórí kẹ́ máa àtúnsanwó lẹ́kọ̀ọ́, ó tẹ̀lé bẹ́ẹ̀ kò mú torí iṣẹ́ tẹ̀ wà ń bẹ̀. Níbí lẹ́yìn civil service, ó kù petty trading, wọn yàrá tó ń tajà kékèké káàkiri. Ẹ̀yà yìí ni mo ń sọ yìí, Èkó ló ti ń bọ̀ o. Gbogbo mentality ká tax èèyàn kan egun yẹn, Èkó ló wà o. Yẹn ló tún gbé bọ̀ bí yìí o. Ká tax èèyàn kan egun, ká sọ wọ́n dolo òṣì kọ́, ká weaponize poverty. Tí bá pa wọn wá dẹ̀ fún wọn máa jẹ. Tí bá pa wọn bá pè wọn kọ́ wá dìbò á dì síbẹ̀. Ká weaponize poverty, Èkó ló ní formula ẹ̀ o. Kó má gbèdé bí o. Kí kó rọ̀ wá lọ́rùn là ń ṣe bí o. Kó rọ̀ wá lọ́rùn là ń ṣe bí o. So daddy ti sọ wípé council àpadà sí what council is to be. Tí council gba ni mo ṣe council chairman nílé mi láàárọ̀ báyìí, wọ́n fẹ́ 250, máa kó wọn sí mọ́tò, ẹ máa nìṣó council ní council. Everybody, mo fẹ́ ṣe kò mọ́. Ok, ẹ bá mi ṣe arrange, ẹ fún ní kankan kó lè rí ibi ṣe kò mọ́ ẹ. Èmi fẹ́ ṣe ìyàwó, èmi fẹ́ ṣe ìyàwó. Ẹ ìyá mi kú, ọ̀gá, ìyá mi kú lára, máa sún láago 4 yẹ kú kẹ́ òkú council nìyẹn. Báwo la ṣe máa ṣe ń sìn? Ẹ ẹnjìníà dà, ẹ wá pẹ̀tí kíní kankan fún kó lè sáré fi ṣe, kó fi ṣòkú ìyá ẹ̀. Pressure àlọlẹ̀, I create program, wọ́n lè pe àbùsùdà everybody torí economy, everybody must be employed. Everybody must be making money. Kì í ká máa fund direct cash. Tó máa ń ṣiṣẹ́, tó máa ń rówó, purchasing power increase and if fall back effect on the economy. Dápẹ́ gbogbo èèyàn bọ́ọ̀sì ẹ̀kọ́ ọ̀sán àbùsùdà, ẹ̀ máa gbálẹ̀, ẹ̀ máa tún nǹkan kan ṣe. Ìtò nígbàkẹ́gbà, ìtò nígbàkẹ́gbà, take money, just work before you take the money. Everybody salary. Tó máa jí láàárọ̀ báyìí, ẹgbá ilẹ̀ bí, ẹ̀tún ibi ṣe, ẹ̀rọ̀kọ bí, ẹ̀ṣẹ̀ léyìí, ẹ̀ṣẹ̀ léyìí, ká lè sanwó fún wọn. Kí council lágbára ti ṣe pé economy wàhálà wálẹ̀, wọ́n ń jalè àwálẹ̀, wọ́n ń pick pocket àwálẹ̀, ambobi kọ̀ọ̀kan àwálẹ̀. If they are making some little money tó ń jẹun, ẹni bí ń pa ló ń ronú ròkúrò. But when the council is not running, that's something we can do. Kọ́ fún council lówó council, owó tó ń lọ council ló tó kí local government kankan ṣe tara ẹ̀. Council ló ń ṣomi, á ti ṣẹ̀rọ sádùúgbò wọn, á ní constituency project ẹ̀ náà nìyẹn, omi wà ládùúgbò gbẹdẹ ti gbómi ọ̀rọ̀ mi ń sìn, ta ló máa ṣe? Council ló máa ṣe. Gbogbo ọjà àgbàlọ́wọ́ council, gáràjì àgbàlọ́wọ́ council, why ilẹ̀ kíkó àgbàlọ́wọ́ council. Gbàtẹ́mi jẹ́ council chairman, tí ewé kan máa jábọ́ sí Ṣàpọ̀n, governor sọ̀rọ̀ máa pè mí, "Chairman, what's happening? Ilẹ̀ tí ń kún Ṣàpọ̀n." Ẹ̀rọ àárín tí culvert wá sí títì wa á dalẹ̀ sọ̀rọ̀ pẹ̀tọ́ báyìí ni, torí sí gọ́ọ̀mẹ̀ ló ń kó á gbowó council alóhùn bá wọn kólẹ̀, kí wọ́n gbowó lókè mọ́sán, kí wọ́n bá mi kólẹ̀ l'Abẹ́òkúta, láti òkè mọ́sán wọ́n bá kólẹ̀ l'Abẹ́òkúta. Ó lè àti jẹun àti jẹ́ ń bẹ̀. Ẹ fi local government kò kólẹ̀, ẹ dẹ̀ máa monitor wọn. Tí wọ́n bá rí ilẹ̀ ní tó kù, wọ́n máa pè mí láti èkó mọ́sán ni. Ebi lè tó ìjọ kó wà ń bẹ̀, mo ti ní àwọn èèyàn ń bẹ̀. Àràárọ̀ bá ẹgbẹ́ tipa yẹ kó ẹ̀kọ́ gbogbo ìlú máa mọ́ ni. Pẹ̀lú pé máa dalẹ̀ sórí títì báyìí, ìjọ tó máa ráyè in governor's office, àwọn agbẹ́ mọ́tò kan àtẹ̀tún dín náà, a máa kó sí díẹ̀ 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 díẹ̀. Ṣé ta mọ́, ṣé lù mọ́ pàtẹ́gbà lọ́wọ́ wọn, ṣe lè ṣe àtijọ́ náà dẹ̀ ni. Ká máa kó council fún council ni. Council lè kó lẹ̀ fúnra rẹ̀ o, ẹ kó wọn fún wọn. Council lè lọ́nà ọjà, ẹ jẹ́ kó lọ́nà ọjà wọn tọ́lọ́kọ̀ tó máa ní lọ́jà kan tó fi kó àjẹ́ àrùn wọn, ẹ gbà lọ́wọ́ wọn. Council ló ní gáràjì, ẹ gbà lọ́wọ́ wọn.
Gbogbo council, ẹ kó síwọ́, ẹ kó sọ́wọ́. Ìyà ò ṣe ní pọ̀, òṣì ní pọ̀, wà burúkú ò ṣe ní pọ̀. To run a people friendly government, government that have people's face, return to PDP and so do the way we are doing it before. Ẹ̀wọ̀ electricity tó yẹ pé nǹkan tí OGD ṣe ní IPP tó ṣe tàti fàájà tí ń lò díẹ̀ ń bẹ̀, ṣé APC continue ẹ̀, kò má sí wàhálà non state mọ́. OGD started it. Ó ti ṣe phase kan, ó dẹ̀ kó machine phase kan sílẹ̀ kan install. They never install it. Ìkan tó fà, wọ́n fà láti ibẹ̀ yẹn, wọ́n fà sí government house, wọ́n fà sí police station, wọ́n fà díẹ̀ díẹ̀ káàkiri. Àwọn tó fà fún náà, wọ́n gbádùn ẹ̀dùn ni láti bí 16 years yẹn. Tápẹ́sẹ̀ wọ́n continue kọ́ máa ṣe díẹ̀ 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 díẹ̀. Kan IPP ní Gbàrà industrial estate, kan IPP ní Ṣàgámù corridor industrial estate, gbogbo industrial kan tí fẹ́ ṣí wa tán kọ́ńtà bá débẹ̀, wọn àṣírí àbí 10 hours of electricity àwa àti wa tán ṣe lọ abandon ẹ̀. We need to go back where we are coming from, go back to PDP where we are coming from, and we will start to enjoy again.
Ẹ tí local government yẹn sà, ṣọ́wọ́ state government ló wà ní àbí federal government?
Ṣe ngbà tá à ń sọ ẹni, kò sí ìyàtọ̀ kankan bẹ́ẹ̀. Owó local government, joint account ni. Ẹ kó wọn fún wọn náà. Nobody said they should not give them. Federal government ń release owó yẹn sí joint account. Iṣẹ́ ti gómìnà lórí pé èlò lówó local government pé fún local yẹn náà ń kó lẹ̀. Wọ́n tún lọ court kó fún wọn dòní ọ̀ implement court order yẹn, ọkọ̀ fún wọn. Owó state ló wà tó máa kó wọn, kó wọn fún wọn náà. Ẹ ṣe kó wọn fún wọn, kẹ bá wọn kó lẹ̀, kẹ bá wọn gbálẹ̀. Kí ló dé? Kí ló gẹ yìí ní foreman kí ṣe bàbá wọn kó gbálẹ̀ látòkè mọ́sán bí kálá bá wọn kó lẹ̀ ní Mòwe Ìbàfò, kálá bá wọn kó lẹ̀ ní Ìjẹ̀bú Òde? Kí ló dé? Kò tó lè kó lẹ̀ ní Ìjẹ̀bú Òde, kò tó lè kó lẹ̀ Abẹ́òkúta, àfi ká bá wọn kó. Kí lẹ̀ máa bá ń bẹ̀? Olè àti jẹ.
Well, ẹ ti sọ gbà tẹ́ ẹ jẹ́ caretaker chairman.
Caretaker chairman,
Ẹ ti sọ pé sometimes ago, mo gbọ́ pé ẹ tún ṣe, ẹ ṣiṣẹ́ pẹ̀lú Sharafa Túnjí Ìṣọ̀lá.
Yes, I was a special assistant.
Special assistant. Báwo ni nǹkan lásìkò yẹn náà? Ẹgbẹ́ wo lẹ wà?
Ah, PDP lájọ wa. PDP government ni. You just have to be better. You just have to be better than what we are seeing now. Nothing is moving. Airport is an elitist program for the elites. Àbúta ló ń wọ plane. A ní for the elitists. Èmi náà ti land, mo ti lọ Àbújá tí mo ti land bẹ̀rì. Ṣé ní tí òróró wọ taxi láti Kútọ̀ dé Kètòkù lẹ́ ń sọ̀rọ̀ airport ti wà? Ẹ jẹ́ ká sọ ọ́, ẹni tí òróró gun ẹmọ léèwé tó ń gbé ní Kútọ̀, tó sì ń lọ léèwé ní Ìbàrà, tí ò sówó mọ́tò lọ́wọ́ ẹ̀, ẹni airport ti wà. Kó tó kún airport, ó ní nǹkan tó ń kàn án. Yẹn ń ṣe airport, ẹ̀ ṣe mass transit, kẹ́ra mass transit bus kó dí láàárọ̀, tọmọ school bá ń lọ léèwé, kẹ́rọ tó máa dé Ṣàpọ̀n, ó máa gbé wọn dábúlé mẹ́kò, á padà at no cost. Kíkọ́ dúró ń Kútọ̀, kó gbé wọn dé Òkè Mọ́sàn, kó padà.
Àwọn Mọ́tò yẹn wà o, wọ́n ṣe díẹ̀ sábẹ́kúta o.
Kó easy. Ṣé tí wọ́n máa jí láàárọ̀ tí wọ́n bá fẹ́ lọ sí school, ó ń wọ̀ wọ́n lọ́nà bo?
Torí mo ṣe interview kan fún Kaka Mọ̀rúfù tó ní.
Àwa náà ní BRT tá à ń run l'Ogun State. Way tí àwa tó fi manage bọ́ọ̀sì wa ń bí, ó tún so yàtọ̀ sí ti Lagos State.
CNG bus bó ti ń kó yàn, bó ló ti ń kó yàn, ta ló ń kó ẹ olówó bó, ta ló ń kó yàn, bó ló ti ń kó wọn, bó ló ti ń kó wọn? Kágé bọ́ọ̀sì kan tó bá ń toko kára máa toko mọ̀, tó wọn bá tó ọmọ school bá ń toko, tó wọn bá jí ní àárọ̀, àgọ́ báyìí ní bọ́ọ̀sì ń dé, kókó gbogbo wọn, kókó ètò gbogbo wọn dé di àbà, gbogbo Abẹ́òkúta Grammar School, Lísàbí, Baptist Girls, kí bọ́ọ̀sì kan serve wọn, kíkọ́ bá láti oníkólóbó axis kó serve gbogbo schools bá wà, kọ́mọ kí wíwà wàhálà ọmọ owó mọ́tò kókó wà láyé òbí tó bá ti ra ticket fọmọ ẹ̀, kọ́mọ lọ school àbọ̀ ẹ relieve wọn náà ní ẹlẹ́nkọ́ airport. Ẹ ṣe ronú pàṣẹ ibi tá a sì máa rọrùn fún wa láti wọ̀.
Well, Alhaji Semiu, kó tó di pé a lọ, àwọn gómìnà tẹ́ ti lò tí ń bá ṣí: Ọ̀ṣọ́bà, OGD, Amosun, Dàpọ̀ Abíọ́dún, mo mọ̀ pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn ẹ ti bájọba yẹn ṣe. Àwọn tó ti ṣe gómìnà mẹ́rẹ̀ẹ̀rin tí mo dárúkọ yẹn, báwo lẹ ṣe lè fi wọ́n wéra wọn fún wa?
Ó depend lórí axis a bá fi wò. Ọ̀ṣọ́bà was a community man, very friendly with people. Ó ṣe grassroots gan, báwọn èèyàn ṣe gan. Ilé ẹ̀ is almost unrestricted. Everybody go to his house. Á dẹ̀ pé anybody by name kan. Anyway, direct primary ló ṣe. Ó jẹ́ kó mọ̀ yàn. Ó dẹ̀ fún time kó tó ṣe direct primary. Ọ̀ṣọ́bà abá ward chairman ṣe ọdún eégún, ward chairman mi ṣọdún gíníkó, ward chairman ni mo ń sọ yìí o. Ìtọ́ ẹ̀dẹ̀kálẹ̀ dé lójijì kálọ̀ kó delegate gbúrúgbúrú odidi candidate. Ìtí Ọ̀ṣọ́bà ṣe ń gbà yẹn, ó help ẹ̀ ní interacting with the people. Torí ó rà, ó ní, ó dẹ̀ ní time láti sáré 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 sáré.
Dé wọ́ọ̀dù kankan, dé wọ́ọ̀dù kankan, ó mọ̀ wọ́n, ó lè bá wọn ṣe, very friendly with people. Ó máa easy fún láti bá take care àwọn èèyàn torí pé ó mọ̀ wọ́n dáadáa, ẹ̀ lọ́n lè súnmọ́ kó ṣe dáadáa. So it's very friendly with people. A lè fi yẹn wé Dàpọ̀ Abíọ́dún yìí sìn.
Ìjọba OGD ńkọ́?
OGD too, ó ní a lot of programs tí wọ́n lè fi access ẹ̀. Ó ní dídíjọ́ tó máa ṣílẹ̀kùnlẹ̀, everybody come and talk to me, come and talk to me. Ìyẹn ní ọ̀ní structure to consult with people, and people are talking to him. Ló dàbẹ̀ ni pé ìjọba ẹ̀ náà á ti máa sọ pé ẹni bá ṣe jùlọ náà káwá wò náà ní kò tó ti ṣe jùlọ in terms of program and ideas.
Ideas láyé OGD ìgbà yẹn náà ní Ogroma.
OGD. Ogroma, Ogusuma.
Tracy.
Trace everything that can help the people.
Ìjọba Amósùn ńkọ́?
Ìjọba Amosun sìn is more one-sided, was doing his best, but ẹ lè sọ pé ẹnìkan rè tó ṣe kìíní bẹ́ẹ̀ ju pé he is determined to open up Abẹ́òkúta, urbanizing Abẹ́òkúta, and he face it with everything. People are complaining, but at the end of the day they saw that at least he has opened up Abẹ́òkúta, urbanized the almost sleeping capital and becomes a state capital at the end of the day.
Ìjọba tó wá wà ń bẹ̀ yìí ńkọ́?
Ah, this is an Abuja man. I know that Abiodun's house is in the villa. He built his own house in the villa. He lives in the villa. And that's why he's using helicopter. Before the our landlord live the tí bá wà nílé mi bí má helicopter lókè, governor of ọ́fíìsì nìyẹn. Lọ́wọ́ àárọ̀ báyìí. Báyìí tó ń lọ àti helicopter lókè. Ah, ọ̀gá tí ń lọ, ọ̀gá tí close nìyẹn. Abuja ya. Abuja ya. So nobody can be saying pé òun wà ní tara ló jẹ́ kí ìjọba yẹn náà rí báyìí. Bóyá ilé a few people ló lè máa rí because kò mọ lára tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. It's not talking to the people, not interacting with the people ló bá débi tí ó bá dé iná sìn tó lọ dìbò second term ẹ tó lè win ward ẹ. What can something be bad than that? Can something be worse than that? Ward governor kò lè win ẹ̀ fúnra rẹ̀, but tí ó dé bẹ́ẹ̀, villa lẹ́ ń gbé, tẹ́ ń ja champagne, tẹ́ ń ṣe fàájì yín, gbé kọ̀lùkọ́pútà ti lọ, ti ń lọ ṣeré ẹ ló ṣe lè win ward ẹ. Tí yẹn bá ṣe governor ọdún 4, kó ló fẹ́ túnbòdì ní wọ́ọ̀dù ẹ̀, tójú tí kò gbọ́dọ̀ ju ẹ lọ, rejection gbọ́dọ̀ ju ẹ lọ. So that is his own government.
Well, we are preparing for 2027 election. Kọ́lọ́ ń dẹ̀mí wá sí. Ṣùgbọ́n gbogbo ohun tá à ń rí ń ta yìí ló jẹ́ kí n máa tọpinpin láti súnmẹ́yìn bàbá wa, ìmọ̀ yín, òye yín, ká tún bomi ọgbọ́n mú bẹ̀. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn candidate méjì tó tayọ jù, ọmọ Kéńtà àtọmọ Ìpẹ̀rù.
Kò sọmọ kéńtà, ọ̀dà ló sọ fún ọmọ kéńtà ni. Ó ní kan lọ́rùn pẹ̀lú ọmọ kéńtà, ìjọmọ kéńtà o. The fact wípé kò lóhun tó sí kéńtà tó fẹ́ dìbò yìí, it is enough. Ẹ bá jọ ọmọ kéńtà ni ẹ, kì í ṣe pé wà ní òṣì, ó wà ní owó, wà ní ọlá. Mo ń sọ ọmọ Ẹ̀gbá tí wọ́n ṣe politics lẹ́kọ̀ọ́ tí wọ́n ń wálé. Mo ní ọ̀tún Ẹ̀gbá, ọ̀tún Balógun gbogbo Ẹ̀gbá, ọmọ òkè ọ̀nà ni, chairman council ní lẹ́kọ̀ọ́, ó dẹ̀ wálé wá joyè, ó ń ṣètọ́mọ lù. Speaker Èkó, ọmọ bíbá yìí ni, ó joyè ìlú tún jẹ́ ti gbogbo Ẹ̀gbá àti bẹ́ẹ̀ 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 lọ. Ìwọ wà lẹ́kọ̀ọ́, wà ní government for over 20 years, ó rántí pé ó tán sẹ́ni ìwé ẹ̀ lógùn State. Kéńtà ọ̀hún kátì ẹ̀rẹ́ nìkan sọ pé àà ìyá ẹ̀ àbáǹtí mi ni ìyá ẹ̀ náà, àà bàbá pàtó ń sọ yà, ẹ̀gbọ́n bàbá, àbúrò bàbá mi ni náà, ó lè rí kí ọkọ̀ ń bàbá pupa tani kò pupa ń kéńtà.
Ṣẹ́gun Ṣówùnmí sọ̀rọ̀ kan, wọ́n láwọn lọ bá.
Adépúpọ̀ Olúwo kò yẹ kó lè kò sẹ́ni tó lè gbàbọ̀dè.
Baálé púpọ̀ ọmọdé mélòó ni? Àbúrò mi ni baálé ní púpọ̀ ọmọdé ni. Bó ló ti mọ ibi ẹ ọmọ kéńtà ni, bó ló ṣe jẹ́, kójú ẹ bó ṣe jẹ́ àní púpọ̀ yẹn, kójú ẹ bó ṣe jẹ́, kálíbò tó bá bó ṣe jẹ́ ń bẹ̀rẹ̀. Ẹ bá tó wá lọ bá baálé tó bá fún ẹ ní nǹkan, ó lè sọ tó bá wù ẹ. Á ní kẹjú ẹ bó ṣe jẹ́. Bàbá pupa ìta ní bàbá pupa ẹ, kí lorúkọ ẹ? Christian bàbá pupa ni, Muslim bàbá pupa ni, tó joyè ilé ògbóni, ṣọ́ọ̀ṣì òjò mọ́sálásí bàbá pupa jẹ́ ni, ṣé kọ́lọ̀ nìkan ló fi ń pè èèyàn bàbá pupa? Kí lorúkọ bàbá pupa òun gan-an lórí tàfi mọ̀nà ìgbà bàbá pupa? Ẹ má tọ̀ wá jẹ́ náà. Àwọn alájú ń bẹ̀ ju bí kẹ́hìn lọ gbé yàn kan alẹ́ lẹ́kìtì wá sí gómìnà bíi alájú jùlọ ẹ̀ lọ o, alájú jùlọ ẹ̀ lọ o, àti kàmí bàbá yẹn rí o. Ṣé orúkọ ẹ̀ bàbá yẹn ní bàbá pupa? Bàbá pupa yẹn kò nẹbí, kò ní sibling, kò nẹ́gbọ̀n. Bàbá pupa yẹn onìkan ní ẹbí ìyá yáyì, onìkan ní bàbá pupa náà bí, kò nẹ sibling wọn rárá tó wà lábẹ́òkúta yìí. Ẹni pupa pọ̀ o. Ìyá ló bẹ́ẹ̀ bàtì ìtòkútọ̀ mi ni ẹ̀ ti ń ṣiṣẹ́ tó ń lọta kó tó di pé ó kú. Àbàtò jìnnà sílé, irú wo tó wà lé àbàtà tó wà lé Àbújá, irú wo ni tiẹ̀ yìí gan-an? Bàbá pupa ta ni ò pupa? A lè wà kéńtà má lẹ́ni tó pupa ń kéńtà ṣá, ẹni bá ní pupa ń kéńtà ló bí ẹ. Bàbá pupa wọn ẹsẹ̀ kò dárúkọ bàbá pupa wọn.
Orúkọ báyìí ló ń jẹ́ kálíbà nílé nídàgbélé yẹn, àwọn tó jẹ́ orúkọ yẹn tẹ̀dẹ̀ pọ̀ tẹ̀dẹ̀ sọ náà. Ọ̀pọ̀lọpọ̀ kò ló ń tẹ̀lé o, àwọn olóṣèlú tó ń jẹ́ ń bẹ́ẹ̀, àwọn náà ló ń tẹ̀lé o. Adẹ̀ tí ń bára lù sọ, àwọn bá wọn bá sọ, ìjòyè sọ, àwọn bá wọn lọ́jà sọ, ẹ má kó sí pápẹ́ wọn o. Ọkọ̀ rárá fi oúnjẹ dírẹ̀sì ẹ̀ra pápẹ́ yẹn ní bá kó sí amúlẹ́sẹ̀ wẹ̀ má yẹ ká súnmọ́ ibẹ̀ ò. Ṣùgbọ́n wọn tó jọ ń gba owó, tó jọ ń ṣe politics, wọ́n lè máa tẹ̀lé, aráàlú ò tẹ̀lé o. Àjẹkára ló mú adé ń ṣàlàyé fún wọn, dẹ̀ ń gbọ́ o. Ta ní bàbá pupa? Gbogbo kéńtà ẹni pupa pọ̀ ń kéńtà, kéńtà tó pupa nú ẹ̀ wọ́n pọ̀. Ta lẹ bí bàbá kéńtà, bàbá pupa, ta lẹ bí ẹ̀? Kí lórúkọ bàbá pupa yẹn gbọ́ngbọ́n táwọn pa fáwọn tó bá dárúkọ èèyàn, tó bá dárúkọ èèyàn kéńtà, wọ́n lè pa àá bá dárúkọ yìí lórí àkíbá ìlé wọn náà, bá kẹta ìwà ní báyìí nílé wọn náà. Kí lórúkọ bàbá pupa? Ẹ sọ fún wa, ẹ ò lè sọ lóde. Bàbá pupa náà là ń gbọ̀ngbọ́. Bàbá èlò pupa ní kéńtà, bàbá pupa yẹn náà kẹrì kò ní sibling, kò nẹbí, kò nára. Ìyá yáyì náà kò ní sibling, kò nẹbí, kò nára. Bàbá pupa yẹn náà là kàn gbọ́. Ẹnì kan ò lè tọ́ wa jẹ́ o. Pápẹ́ náà dẹ sílẹ̀, wọ́n fi oúnjẹ sórí pápẹ́ yẹn. Ẹni lọ gbowó lọ ya yìí, owó pápẹ́ ló ń gbà o.
Ẹ́?
Tó bá ṣe amú, bá má mú ẹ báyìí.
Ẹni gbowó lọ́wọ́ ta lẹ pé?
Láyọ̀ ọ̀yá yìí, pápẹ́ ló dẹ́lẹ̀, ẹ̀kọ́ sí kẹrí. Ọlọ́run ìjà kó sí lógún State o, ẹ̀kọ́ sí kẹrí tó máa ṣe. Àtàlẹ̀ àtàlẹ̀ kí ló kàn? Ẹni tí ò bá wa tán tó sì kọ́ lára wa bọ́dẹ̀ ni wa mugun náà mú wa, wọ́n scam wa ni, wọ́n scam wa ni. Tó bá lè kó sí wọn lọ́ba, wọn máa dájú wa bí kìíní ni. Àtàlẹ̀ àtàlẹ̀ àtẹ́fì tó bá ní àdẹ̀ lọ tó bá padà bímọ ni. Ẹni tí òun tó ń ti wá olè bàbá òun wà ní kọ́kọ́ gbọ́ ṣàgà, wọn ní ṣàgà kẹ́ Ogun Central ní ṣàgà ó mú sí lárò wọn náà ará ṣàgà ọ̀pọ̀ ní lárò nítòótọ́. Ibo ṣe tó yóò tẹ ilé bàbá ẹ̀gbọ́n owó tí ẹ̀ mọ́ tó jẹ́. Ó kọ́ gbà ṣàgà orílẹ̀ lọ, orí ṣàgà orílẹ̀ tó ń kọ́ ní mọ́gbà ṣàgà orílẹ̀ ara Ogun Central, ṣàgà orílẹ̀ Central lọ́jọ́ mọ́ tó kúrò ní lárò. Bó ṣe tó lọ́jọ́ orí ẹ̀ yìí, bó ṣe dáa tó yìí, ó tí mo bàbá yìí ti wá pé mọ̀ tí ẹ ti wá tó ló ń wà ká gbé gómìnà lé ẹ lọ́wọ́.
Ah, ọ̀dà bàbá, ní àkótán ẹ̀, ẹ bá mi sọ reasons márùn-ún tẹ́ ẹ fi rò pé Ládi Adébútú ló yẹ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́dún 2027.
Yes, ìkíní ni wípé ara àjọ ń gbógun state ni. Tí Ládì bá lọ sẹ́kọ̀ọ́ n kò lè ṣètò Adábẹ́òkúta ìsùn torí kò ní lẹ́kọ̀ọ́. Gbogbo ohun tó ní Ògùn State ló wà, iléeṣẹ́ Ògùn State ló wà, ibi ìrìnàjò ń gbé. Tí iná bá tàn lógùn State ló kàn Ládì, tó ń báyọ̀ lógùn State ló kàn Ládì. Àmọ́ kò máa múra sí pé kó dáa. Ó dẹ̀ ní àníyàn tó dáa. Ó máa ń sọ̀rọ̀ pé tí council bá dé, nǹkan máa sunwọ̀n fún gbogbo ayé. Ó dẹ̀ mọ ọ̀rọ̀ iná. The electricity is the backbone of all the economy. Tí iná bá tàn, ó ti ń ra transformer tipẹ́tipẹ́, ó ti ń sọ, ó ti mọ̀ pé ọlọ́dẹ ṣan ti amend the Electricity Act, state government can now generate and distribute. Tó bá débẹ̀ láì péjọ 3 kan, 24 hours electricity wà lógún State, torí ti mú owó ara ẹ̀, ó ti pín jẹ transmission tó fẹ́ lé 300 state yìí. N tó lè ṣe náà kò ju kó máa pín transformer lọ. N tó agbára gbà nìyẹn. Ó ti mọ̀ pé with the amendment of the Electricity Act báyìí, ó kúrò nǹkan mọ̀ nǹkan transformer. Let the government generate. Bí OGD ṣe bẹ̀rẹ̀, bójì ti ṣe bẹ̀rẹ̀ IPP yẹn, bóyá bẹ̀rẹ̀ ṣe ń ṣe lọ, ọ̀rọ̀ náà ń lọ láti di ẹ̀wọ̀n àtijọ́. Ṣé bí Nàìjíríà náà jọ ń gbé olóòtú? Mo máa ń sọ fún yàn, mo ní 1994 World Cup USA, àdì generator àmì sì máa ṣe kan nílé tèmi tèmi ń gbé ń jẹmọ, àmì sì máa ṣe kan àdì generator. You don't need generator pé wọ́n máa gbá bọ́ọ̀lù o, ẹ̀yìn iná máa lọ o, mo ń lọ, kò sí ń bẹ̀. 94, 95, year 2000, ó lè dìbò tá a lè dé yìí. Ah ah, tó bá máa pè NEPA sí i, ṣe ló máa ní sùúrù títí títí tó bá lọ fún NEPA lówó. Mo lè mi kékeré iná máa wá látòkè tó tí náà bá bàjẹ́ àti níbì kan ní mọ́ àǹfààní complaint form, wàá fill complaint form. Ó ní window kékeré wa kan jù sínú window yẹn, máa lọ tiẹ̀. Tó bá di alẹ́, NEPA máa gbé ọ̀kàbà, ó máa káàkiri gbé complaint wà ó ní bẹ́ẹ̀ ọ̀ tẹ̀ rí wa alẹ́ lọ́n wá. They didn't ask for anybody for kọ́bọ̀ ní wọ́n máa tán lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ìjọba dẹ̀ bàjẹ́ sí ọjọ́ 4, ọjọ́ 5 ṣe ń pè NEPA. Àṣì ní tiwa gbà fi NEPA alẹ́ fún NEPA. State government will generate and distribute and they pay attention sí. Ìyẹn wà lọ́wọ́ Ládì. Ohun tí Ládì ní láti turn state round, ó pọ̀ gidi gan ni. Yes, ó pọ̀ gidi gan ni. Tó lájọ ń gbé ìnàjọ rí ni ẹni ṣẹ̀ṣẹ̀ dé táwọn máa ẹni á ń júwe fún yàtọ̀ ẹ̀dá wọn tí wọ́n máa ṣàlàyé táwọn máa júwe fún àdìjọ ń gbénú ẹ̀, ó ti mọ̀ tó kù sí tó máa mú ṣe. You cannot compare pẹ̀lú ẹni dé tó máa fa ìtẹ̀tẹ̀ káàkiri.
Ah, Ṣùgbọ́n àwọn kan sọ pé
Tí ò bá ń ṣe affront, tí ò bá ṣe ẹ jẹ́ n fi sọ Yorùbá, àìfẹ́nipẹ́ni.
Àfihàn.
Àfẹ́yàn pé èèyàn tó mú ládi Ìpẹ́rù láti jáde nígbà tí bàbá wa Ìpẹ́rù ń ṣe tiwọn tán fẹ́ parí ẹ̀ lọ́dún 8.
Ó ti tán.
Àìfẹ́nipẹ́ni ni.
Tẹ̀tẹ̀ ṣe rẹ́ mọ́mọ́ ná. Mo tẹ̀ sọ fún yín ní state yìí, àjọkò zone governor rí, grab it and run away with it náà ni. Kò sí bàtà ń du governor, gbogbo amẹ́tàlá jọ máa ń du in most cases. Ẹ̀sùn bàtà dùn rí tí west ò dùn, tí eléyìí ò dùn, tí eléyìí ò dùn, ta ló zone ẹ̀? Ẹni bá jámọ́ lọ́rùn ló ń gbé lọ. Ó jídi pẹ̀lú Ọ̀ṣọ́bà náà jọ dù, ó jámọ́ jídi lọ́wọ́ náà ni. Gbàjọ́jú máa di second term pẹ̀lú àmọ́sùn jọ dù lẹ́gbàá, ó jámọ́ lọ́wọ́ náà ni. Pẹ̀lú jí ń lọ òun pẹ̀lú àmọ́sùn lójọ́ jámọ́ lọ́wọ́ náà ni. Àmọ́sùn náà ń lọ, ó jámọ́ Dàpọ̀ lọ́wọ́ ni. Ta ló tò, ta ló sùn? Tó ẹgbẹ́ kọ̀ọ̀kan bá ti lẹ́ni tó bá dá sí náà ló mẹ́nu bá lè jámọ́ lọ́wọ́, òun náà ni ó jábọ́ mọ́ lọ́wọ́. Ládìjẹ́ ti kúrò rẹ́ mọ́, ó dẹ̀ fi láti lọ léyẹ lódò gbolú kó lọ́bẹ̀ bẹ́ẹ̀ dù. Àwọn Ìjẹ̀bú náà sọ pé tí wọ́n bá tẹ̀ jẹ́rí náà, more than 40 years ago lọ́dọ̀ Bánjọ́ ti jẹ́rí, more than 40 years ago lọ́dọ̀ Bánjọ́ ti jẹ́rí. Àwọn Ìjẹ̀bú náà ló tẹ̀lé káwọn náà lọ́fẹ̀ẹ́ dù. Is it wrong for them to aspire for that over 40 years? Is it wrong for Ìjẹ̀bú? Ṣó dẹ̀ wrong fún Ládì láti kúrò nù lé bàbá ẹ̀ kó lọ lé ìyá ẹ̀ ni? Mo ní governor ìpínlẹ̀ Amosun, local government mẹ́rin ó ti dìbò and it's free to do that. Òun ọmọ bẹ̀rẹ̀ ní ọ̀ béèrè bọ́ọ̀lù ti jẹ́ ń bẹ̀. Àwọn àjùrà ó mọ̀ pé eléyìí àwọn nìgbòrè orílẹ̀ ìgbòrè la jùrà. Mo tẹ́ sọ nǹkan fún ẹ, à ń ṣe governor o, Ládì máa kọ́ jẹ́ ẹni tó ń gbé Ogun State tó fẹ́ ṣe governor. Gbogbo wọn wá láti ibì kan ni, wọ́n lè kúrò ń lọ síbi tí wọ́n ti wá ní. Governor Ọ̀ṣọ́bà, Èkó ló ń gbé o. Amósùn, Èkó ló ń gbé o. Tí Dàpọ̀ bá ṣe tán, Àbújá ló ń gbé o. Ládì nílé méjì ju bí báyìí lọ. Ó máa ṣe ju gbọ́n tó ti ṣe lọ tó bí kò nílé méjì. Òun náà olóhùn máa ń lọ́ra diesel bíi 2 million lójoojúmọ́ lòun rà ń sìn, kó n tó rán fáàmù, kó n tó rán léhùn. Ẹ fílẹ̀ kó má fà náà kó padà máa lórí 3 million. Ibi ló ń gbé. The first time tó máa ní governor who's indigenous Ogun State, tó ń gbé ní Ogun State pẹ̀lú wa, tí ò ní bómi tó tún gbé mọ́. Mo ó ti lọ lẹ́lẹ́ kòkò sí fúnra, ó lọ lẹ́lẹ́ kòkò sí. Tó o bá rí ní Ìjẹ̀bú, wà rí l'Abẹ́òkúta. Méjì náà ni kò ní wá kiri. Òun wá báyìí ṣáà ti gbé mọ́tò ẹ̀ ó dábẹ́òkúta, wọn ní kò sí ní parking ìṣòro ló gbólú àgbóṣe ń kẹlẹ́ wà rí bẹ́ẹ̀. The first time tá a máa ní an indigenous governor tàjọ ń gbé l'Ógùn State yìí ni, he is meant to do well. There's no way he will not do well, because tó bá ṣe náà lòun náà padà bá a kúrò ní governor yẹn. Ó ló ṣe ra diesel 2 million àbí wà á rọlé 5 million a day tó bá ṣe títí tó bá dáa, àjọ máa rìn náà ni tí ó bá dáa. Tí ó bá sómi, àjọ máa ṣe náà ni. Ó máa ṣe dáadáa ju gbogbo wọn lọ torí bí ló ń gbé. Ó ní kó máa kọjá governor tó ń gbá tó ń gbógun state o. Governor ti jẹ́ ń bíbá ẹ̀, wọ́n padà sí kó wọn ni o. Tó wá ṣe meeting, wọ́n ṣe meeting bíi ni o. Tó máa padà sógun bá ní wọn lógun, wọ́n ṣe meeting ni o. Akọ́lé ńlá lẹ́wọ̀n àkọjá kínní, wọ́n máa tìpa gbẹgbẹ wọn lọ tí wọ́n nìyẹn. Ládì máa padà sábì sí yóò gbolú ẹ̀ tó bá kúrò governor ni. Ó bá padà sí Ogun State, tó bá padà sí tó bá pàmpákì wọn bá lódò gbolú àbíkó bá ń ní pẹ̀lú abáǹkan méjèèjì.
Amósùn náà ń gbá Abẹ́òkúta o.
Amósùn gbé Abẹ́òkúta.
Housing.
Ó kọ́ sáwùsìn, síbẹ̀ ló ń gbé ni. Ó ń gbé bẹ́ẹ̀, ó ń gbé. Tó bá wá ṣe meeting l'Abẹ́òkúta ló máa rí láwùsìn. Amósùn ń gbé bẹ́ẹ̀, Èkó ló ń gbé.
Bàbá Ọ̀ṣọ́bà ńkọ́?
Àbá Ọ̀ṣọ́bà jọ́ ló ti rí nílé ẹgbẹ̀yìn bíbáyìí. Èkó ló ń gbé. Tó bá lọ́wọ́ Èkó, wọ́n ṣe meeting ni, wọ́n ṣe meeting ni.
Ó dà bàbá, àwọn èèyàn ti gbọ́ gbogbo àlàyé yín látàárọ̀, gbogbo atótónu wa látàárọ̀ yìí. Ẹ̀ tí ẹ̀ mẹ́nu dọ́dọ̀ bàbá wa Ọbásanjọ́, ṣé bí PDP làwọn náà nà gbogbo ìrìn àjò yẹn.
Ọlọ́run ò ṣe partisan politics mọ́. Ọbásanjọ́ ò ṣe card carry member any party. Party bá ti gbé good idea alẹ́, òun ni wọ́n ń tẹ̀lé. Gbogbo ala ń lọ bá wọn, àwa lọ rí wọn, APC náà lọ rí wọn, à ń fún wa advice, à ń dẹ̀ sọ bó ṣe rí ní ọkọ̀ wọn.
Lọ́rọ̀ kan, Alhaji Semiu Adékúnlé Ṣódípọ̀, ẹ̀ ń sọ fún gbogbo ọmọ ìpínlẹ̀ Ògùn pé lọ́dún 2027, ta lẹni kan dìbò fún?
Ah, Ọládipúpọ̀ Adébútú ni. Yes, òun ni ló máa ṣe.
Kọ́lọ́run dẹ̀mí wá sí.
Àmín.
Àṣeṣe o. Ètò wo ni ẹgbẹ́ PDP ní fáwọn àgbẹ̀? Ṣe mọ̀ pé ẹ̀yin bàbá lẹni tó ń jẹ́ bá ti kúrò nínú ìṣẹ̀ṣẹ̀bùṣe?
Yes, ṣé mo kí Ládì fúnra rẹ̀ àgbẹ̀ ni, kò ní ṣe méjì tó ń ṣe. Ó lè jẹ́ pé ẹran ni ó ń sìn. Ọ̀rọ̀ àgbẹ̀ ń sìn, àgbẹ̀dẹ̀lẹ́mi náà. Ṣé mo really study agric tí ó yé mi dáadáa? Mo mọ̀ yìí pé tí oko ò bá dùn, ìgboro ò lè dùn. Tó tí oko ò bá wà happy enough to produce, ìgboro ò lè dùn. Láti mọ̀ yìí pé Tí Ládé bá débẹ̀, àmọ́ ohun tá a máa ṣe tí oko máa fi dùn. Wọ́n need infrastructure náà. Tí iná bá wà lóko, àwọn èèyàn á padà síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó ń gàkadà kiri ọ̀hún powó náà nú ẹ̀. Kí n sọ nǹkan fún ẹ, àwọn ọ̀gẹ̀dẹ̀ tó ń gbin ata lóko wọ́n dẹ̀ ń fẹ́ ìyàwó, ṣé náà dẹ̀ ń ra ọ̀kadà fáwọn ọmọ wa ní installment. Ọ̀gẹ̀dẹ̀ tó ń gbin ata.
Gédé tó ń gbin
Tó ń gbin ata, because we abandon it. Kí ló lè gba abandon it? Facility ò sí. Ẹ jẹ́ ká mú iná, kí network wà. Máa ń sọ fáwọn èèyàn kí iná wà, kí network wà lábúlé, ká gbogbo ohun tó ti digbó ká reactivate ẹ̀, ká dá cocoa plantation padà. Ìjọba kan ló ṣe síbi abandon ẹ̀ ni. Ká encourage cocoa plantation to come back. Ọmọ àgbẹ̀ làwa náà pẹ̀lú jẹ̀lẹ́ńkẹ́ náà rán wa lọ school, owó wà lọ́wọ́ wọn. Ó wà lọ́wọ́ wọn. Tó bá tún dábẹ́kúta, ọ̀gá ló ń jẹ́ fáwọn artisan and craftsmen. Tó bá wa bá dé Abẹ́òkúta, àwọn tó kọ́ṣẹ́ góòlù, kò jẹ́ mẹkáníìkì, ọ̀gá ló ń jẹ́ fún wọn tó lówó wà lọ́wọ́ tiwọn. Tó wọ́n máa sanwó school, kù ní wọn lára. Tó bá dé, bàbá mi fẹ́ sanwó school, ó máa ní ẹ̀yìn alábà bá fọ́mọ yẹn 5,000. Alábà tó ń pè yẹn orí kòkò oróbì, bàbá tẹ́ máa tajà fún mi lọ́dún yìí, asáré lọ kó ẹ̀ wá ní pé àṣọ́ra àwọn máa tajà fún mi nìyẹn. We can reactivate all those things. Ẹ jẹ́ ká débẹ̀ náà, ká bẹ̀rẹ̀ sí open it up, kọ́ rí pé láàrin ọdún mélòó kan, see what the rural area will become. Art road, ìjọba PDP ṣe là ń grade ọ̀nà lọ́dọọdún, ọtí grade kan láti bá ti kúrò mbẹ̀, gbogbo ọ̀nà ti bàjẹ́. Ó gbọ́dọ̀ máa grade ọ̀nà lọ́dọọdún ní the rural area. Bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ dọ̀dá sí grade it, let it be motorable. Ọ̀ ìjà tí PDP ti kúrò ní gọ́ọ̀mẹ̀ntì, ọ̀ ti grade ọ̀nà ṣe máa grade ọ̀nà lọ́ọ́ inú ẹ̀hún àmọ́ àdá grade sí gbòòrò ni. Clear the road for people, let them be able to move around. Káàdì bẹ̀ supply wọn, bó tẹ̀ jẹ́ solar la bẹ̀rẹ̀ sí supply wọn, bó jẹ́ solar la bẹ̀rẹ̀ sí kó sí gbogbo abúlé. Ah, ah. Káàdì bẹ̀rẹ̀ sí encourage, go back to this farm, go back to this farm. Ká bẹ̀rẹ̀ sí ṣe cocoa plantation díẹ̀ díẹ̀, ká ra cocoa sí lọ fún wọn. Ẹ̀rọ kú bàbá kí bá roko yẹn, gbé kókó ìkẹgbìn síbẹ̀, tẹ́ ẹ̀gbìn mẹ́rin fún lọ́dún kan, after 3 years ló mọ̀ panu méjì yẹn, á wà padà wá wá, á padà wá wá. Kára ẹ̀dì ẹ̀ náà ẹ̀yin ará, ẹ̀yin bàbá wa lóko yìí, náírà yẹn gba mẹ́rin mẹ́rin mẹ́rin, ẹ̀ máa sìn. Èmi bá ní ká máa fún jẹ, ẹ bá dá kiri, náírà máa rìn kiri. After 6 months, see what the naira will become. They will come back and ask for more. Tí ẹni tó wá láti Àbújá tó wá ṣe gómìnà kò lè rí yẹn. Àwọn ará Èkìtì, ará Ìgìdì tẹ́ ń gbé, wọn ò lè rí i. Àwọn la ń bá wọn gbé, àwọn la gbénú ẹ, àwọn la study ẹ. Ẹ jẹ́ kí PDP, ẹ jẹ́ Ládé gbàjọba náà kẹ́rì, the miracle that will happen with ease.
Ẹ ṣé gan bàbá, a dúpẹ́ pọ̀ fọ́ lọ́wọ́ yín fún àkókò yín àti àwúyé àti ìmọ̀ tẹ́tí fún wa lórí ètò. Ẹ ṣé, ẹ kú gbádùn ètò yìí o. Ẹ máa bá wa ká lọ lóríṣiríṣi àwọn nǹkan tá a máa mú wá fún yín lórí ètò Katsina Sugar. Ẹ ṣé, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń wò wá látàárọ̀. Ẹ drop comment yín àti observation yín síbẹ̀. Alhaji tá a ti ń bá sọ̀rọ̀ látàárọ̀ ni Alhaji Semiu Adékúnlé Ṣódípọ̀, but presently nsìn àwọn ni party secretary.
Yes, I'm the secretary of PDP.
Yeah, àwọn ni. But kí ló dé tọ́pọ̀lọpọ̀ nínú ọmọ ẹgbẹ́ yín tún lọ sẹ́gbẹ́ mi?
Ọ̀tún náà wà. Ọ̀tún náà wà.
Ẹ ti parí.
Aláǹgẹ̀rẹ̀